Dáràn, mo dáràn, mo dáràn.
Wọ́n ní wọ́n rí èbó aláwọ̀ funfun lórí ilẹ̀ bàbá mi.
Ta ló tó gbé náà wojú ẹkùn láì ṣàwò? Eléwo nu wẹrẹ wo nìyẹn?
I need more.
Aláboyún rẹ̀ náà ṣe CS fún ọmọ tó bá gbé jáde kó gbé wá fún mi, mo ní rẹ̀.
Dókítà! Hospital máa ní bí, hospital máa ní bí báwọn ṣe bá.
Bàbá wà fún mi. Mo ní owó.
Dídá! Dídá wọ́n wọ́n lọ.
Ewọ ẹ̀gbin oníyọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ̀ tá à ń perí rẹ̀ yìí, ọba ti gbẹ́sẹ̀ lé.
Kábíyèsí, ọmọ bínú kú ni o. Ọba ló nílùú, ọba ló nílẹ̀, ọba ló sì ní àwa tá a wà lórí ẹ̀.
Ìlú sì ti ta, ó ti tánu.
Kò sí bàbá ńlá kó bàbá ẹ̀ tó máa gbà lọ́wọ́.
Who are you and why are you here?
I bought this land.
Adúlọ gangan lórúkọ tá a pẹ́pẹ́. Amúnibí ẹ̀mú lórúkọ tá a pè wọ̀sọ̀pọ̀nà. Ọgẹ́jẹ̀ ilẹ̀ mọ́kọ̀ ọ̀yà tẹ̀lé àlejò.
Bí a bá ní ká fejò sórí òrùlé sùn, ó léwu.
Àwọn polówó rẹ o, wọ́n polówó rẹ kiri o, ipe ká ní ọ́, kódà wọ́n délé ọba.
Àgbìn sínú báyìí ni wọ́n lẹ́gbìn gbìn. Gbogbo ọ̀rọ̀ tí ń bá ń dùn yín, tẹ́ ẹ bá rí lára kọ́ra mọ́ yín nú ni ẹ gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkan kan sọ.
Kábíyèsí ló ní kí ẹ máa bá wa bọ̀ láàfin báyìí báyìí.
Mo rò pé wèrè lọ́ba yín. Kó tó ṣọpọlọ bí àtẹ ọ̀run lá.
Ẹ jẹ́ ká wọ́nà bá ṣe máa gbẹ̀mí lẹ́nu ẹ̀ àsáàpù, kò sí táìmù bàbá.
I want you guys to take care of her permanently.
Sunshine Ladies Club. Àwa la ní gbòòrò. Sunshine Ladies Club. Àwa la ní gbòòrò. Àwa la ní gbòòrò. Sunshine forever. Àtijẹ́ta làwọn ará Amẹ́ríkà ti dé. Bọ́n ṣe rà ń kalẹ̀ nu pé ẹ́ ojú rẹ̀ rẹwà, ìwọ ẹ̀ sì tún ta bíọ́bíọ́ nú èbò mọ́ bá wa tó àwọn nǹkan kankan tá a bá sọ tí òye bàbá rẹ̀.
Ọmọ ẹni ọwọ́ lẹ́tọ̀.
Èmi tí mo jí lógún tí mo rogún ẹgbẹ́. Ọwọ́ mùkọ́lẹ̀. Èmi ni ọwọ́ mùkọ́lẹ̀. Apá kan jí lọ́jọ́ ọyá mo bẹ́. Apá kan bàrùbá ọyá mo bẹ́. Àlùjọ ní èyí ti bọ́ ọyá mo bẹ́.
Gbadé wọ̀lú ẹ̀sẹ̀gbẹ́ gbadé ṣeré o. Torí gbadé ṣeré bá gbadé ṣeré lọ, ó ṣeé ṣe ká fi ṣeré gbadé lọ́wọ́ gbadé ṣeré. Àmọ́ bí gbadé wọ̀lú bá gbadé wọ̀lú tán, ilé bàbá rẹ̀ ni ó gbé wọ̀. Ẹ bá ń wá ọmọ mi o. Ẹ dákun, ẹ mọ́ bínú, ọmọ rẹ wo náà la bínú re. Tá a bí nínú ìyá rẹ tí ọmọ gbadé kí tí ọmọ fi sí ekí lé. Ìbí bá fi ló yẹ ká dé wá.
Ẹ bẹ́ẹ̀ mi sọ fún wọn o, kọ́mọ̀ lọ́mọ dì sí mi lẹ́kọ̀ọ́. Tó bá jẹ́ pé bí wọ́n sì mọ dì sí mi lẹ́kọ̀ọ́ nu, ẹjẹ́ mi ò dúró lábàá wa o.
Erin ti tọ̀ síbẹ̀.
Jẹ́ ká aṣíwájú mọ̀ọ́rú èèyàn tí mo jẹ́.
Ọlọ́run.
Aṣíwájú àgbà.
Èèyàn 10 bẹ́ẹ̀ òun ló wọlé lójijì lórí ilẹ̀ yẹn.
Kò ní dáa fún bàbá rẹ̀.
Òyìnbó tẹ̀ ń wò yìí, ó ti ní kán máa kógun mọ̀ wá bí o.
Àwọn wo ló rán yín ṣe?
Ẹ̀ ń tọrọ wọn aṣẹ́ gangan, orúkọ wọn ni.
Easy, easy. No, no, no.
Ọba ni mí, ẹyà tún mi kí.
Ẹ tí ìjọba.
Ayé rẹ̀ máa bàjẹ́.
Ẹ sọ fún ààrẹ mọ́ ibi tí bá ti ń gbọ́. Ọgbọ́n ẹ̀ lè máa bá sọ̀rọ̀ kò má gbọ́ kẹ́sẹ́ bíi tèmi ti ya rẹ̀.
Wọ́n ní kọ́lá bọ́lá ọkọ̀ bá mi kọ́ bá títí bọ́dọ̀ bọ́dọ̀ àwọ̀. Ìlú ń lò mí, ẹ̀mí ò ní bá wọn jọ. Abẹ̀bẹ̀ ń fẹ́ wọn, èmi ò ní bá wọn pò.
Ilẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ilẹ̀ òní mi kẹ́ni kan sọpọ́sọdún òun ẹni lè bá mi mọ́ lórí ọ̀run làlà.
Mọ́mọ́ jẹ́ rọ́bọ̀. Wá. Ẹ wọ ẹ wọ. Ilẹ̀ dágbádá. Abẹ́bẹ̀ fẹ́ kọ́ mọ́ kẹ́ni ọkọ náà.
Wọ́n lọ́mọ yín ń ta ó ké wá bá yẹn, yín náà wá ń ké bọ̀ mí ẹsẹ̀ nu hẹ́gẹ́ ẹ̀gẹ́ òsì.
Bọ́ọ̀gùn bá ń gun bàbá rẹ tí ń gun ìyá rẹ tí wọn ò rí kọ́lé tọ́jú ọmọ mi lọ́yẹ̀ dálé. Òun sọ̀rọ̀ sí bàbá tèmi.
You need to act fast. We do need to act fast, but here's what we're going to do.
Aṣíwájú, aṣíwájú. Sọmáàdù. Ìwọ ti gbàgbé ni pé iná orí ò gbọdọ̀ jórí, ilẹ̀kùn ọ̀run rẹ ti wá sí báyìí o, táyé ti tì mọ́ ilẹ̀.
Ajá rẹ ti wọlé tẹkùn, you must tún fẹ́ jẹ́wọ́ ẹ̀.
Mo dúró mọ́ kẹ́kù, mo dúró mọ́ kẹ́yẹ, ọ̀gẹ́rẹ́rẹ́ àwọn bá ń wọ́ ọ̀dọ̀ sọ́run ọ̀gẹ́rẹ́rẹ́.
Sọ́nsọ́ orí ọwọ́ lọmọdé fi ń kawọ́, ẹsẹ̀ méjèèjì lọmọdé fi ń sún bàtà gẹ́rẹ́rẹ́. Arúgbó ìmọ̀ orí dà. Èmi ló ráyè mọ́.
Èmi náà wàá sọ ikú di tọ́rọ́ ìfọ̀nkálẹ̀ gbogbo yín.
Ìwọ.
Ta ni ìwà kọ́kọ́ panu yín o?
Níbo kò sí ikú kankan láàrin torí mo ti jẹ́ di méjì, mo ti jẹ́ di méjì, mo ti jẹ́ di elédìí yóò, mo ti ṣe kàn gbẹ́ndú. Ọ̀yẹ̀kú ni ikú yẹ̀ lórí mi.
Ẹyẹ kúnu o. Inú ilẹ̀ nílẹ̀ tó ń gbé, inú ilẹ̀ lèrò wà. Olórí.
Ilẹ̀.
Àkàtà rẹ ní ìtújú mi sí, ó ti yá wèrè.
Ayọ̀gọ̀, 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 calamity.
Ayọ̀gọ̀, enmity, hostility, calamity. Kúlúkúlù sẹ́, òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀. Yeah. Ìjẹtẹjẹtẹtẹ kẹ má jẹ dágòrò, ìyí ẹyí dó, ẹ má yí kòkó, tẹ bá yí kòkó, inú alámọ̀ á bàjẹ́. Yeah. Get to the bridge before you cross it. Ayọ̀gọ̀, ayọ̀gọ̀, ayọ̀gọ̀. Pain and pleasure, love and anger, temperamental in nature, easily getting into tantrum. Oh, trouble sleep, yanga go wake up. Yeah, troublemaker, funny embers of disunity. Ó lè di kọ̀rọ̀ sí kọ̀rọ̀, woro sí woro, iṣu àtàyànyàn, yam pepper scatter scatter. Ah, calamity, ayogo, ayogo, ayogo. Pain and pleasure, love and anger, temperamental in nature, easily getting into tantrum. Oh, irascible a woman and impassive man join together. Àjòkò jẹ́jẹ́, jókòó jẹ́jẹ́, àjòkò kunkun kò jẹ́ ó gbádùn ara. Troublemaker no go gree. Bí ọ̀rẹ́ ní bájà, àfògiri mọ́ra. Tọ̀nkẹ́rẹ́ tí iná bọ̀lé pọn mi òkè rútodò. Battle ready at all times. Kì í jogun omi, kì í jogun ó sinmi. Ayọ̀gọ̀, ayọ̀gọ̀, ayọ̀gọ̀. Pain and pleasure, love and anger, temperamental in nature, easily getting into tantrum. Ayọ̀gọ̀, good riddance to bad rubbish. A journey of no return, helter skelter.
Ìyá Margaret, ìyá jẹ́, ìyá Margaret, ìyá jẹ́. Ṣé gbogbo àwọn ará àdúgbò mọ̀ pé àjẹ́ ni yín? Ṣé wọ́n mọ̀ pé ẹlẹ́yẹ láyà? Ẹ tún wá fi ṣe nǹkan kan o, ẹ tún ti gbé sọmọ yín láyà. Kí ló dé? Ṣé ẹ fẹ́ báyé wa jẹ́ ni? Tábàṣẹ gbọ́ pé ẹ ti báyé ọkọ yín jẹ́, ẹ ti báyé bàbá ẹ jẹ́, ṣé wọ́n ní kó wá báyé ẹ̀gbọ́n mi jẹ́ ni? Ẹ wo bí ẹ tètè lọ mú ọmọ yín, ẹ lọ mú ọmọ yín o. Èmi ò gbádùn o. Kí ló tó sọ̀rọ̀ ìdíwọ̀lẹ̀ kánú lé wa? Bó ṣe ń ba nǹkan jẹ́ ló ń bá everybody jà. Kí ló ṣẹlẹ̀? Èyí owó kò jẹ́ kí n rí gbà lọ́wọ́ ẹ̀gbọ́n mi mọ́. Ìyá mi àtọ́lé ẹ̀gbọ́n mi dé. Tí bá délé ẹ̀gbọ́n mi, máa lé mi síta torí pé kí ni? Ṣé torí pé ó ti fi agbanidàrẹ́gò? Ààrẹ ni tó fà ìrí àbí ilé yín nìkan ló ti ń fà. Kí ló dé? Ṣé wọ́n bí sọ́ni mẹ́ja ni? Ẹ wò ó, ẹyẹ tẹ́ gbé sí lọ́kàn, ẹ sọ fún pé kó wá gbé bọ́ síta padà. Kò ń ṣe ní ilé ẹ̀gbọ́n mi ló ti máa máa display madness yẹn. Ó tún wá sọ̀rọ̀ ẹ̀dí wèrè, ó sọ̀rọ̀ ẹ̀dá arúgbó. Gbogbo àwọn aládùúgbò ló ń pa bó ṣe ń bà kọjá nínú ilé. Kí ló ṣẹlẹ̀ náà? Tẹ́ ẹ bá fọwọ́ tọ̀, ẹ ẹ̀dẹ̀ wá bí kan mi kẹ̀ lọ́rọ̀ mọ́. Ẹ wá mú àjẹtẹ̀ fi sílẹ̀ sílé wa. Tí ó bá tún practice madness níbẹ̀ yẹn, ah, ẹ ní mú láàyè mi ni mo sọ fún yín bẹ́ẹ̀.
Èmi là jẹ́.
Ẹ̀yin là jẹ́. Kí lẹ fẹ́ fi mi ṣe? Àjẹ́ ni yín. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn aládùúgbò àmọ́ ẹ rí pé compound yín dá, ẹ lè rí èèyàn torí ẹ̀gbọ́n mi náà rí èèyàn mọ̀. Bẹ́ẹ̀ ṣe máa ń léèyàn lára everybody nìyẹn. Àjẹ́ ni yín.
Èmi ni mo fọmọ lẹ́yẹ.
Ẹ̀yin lẹ fún lẹ́yẹ. Àjẹ́ ni yín, àjẹ́ ni yín. Bẹ́ẹ̀ ṣe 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 tẹ́ ẹ ṣe ṣe bàbá ẹ̀ náà nìyẹn. Ẹ má jẹ́ kó ṣẹ̀gbọ́n mi bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé?
Àjẹ́ ni mí.
Àjẹ́ ni yín, mo sọ fún yín bẹ́ẹ̀. Àjẹ́ ni yín, ẹ̀yin náà dẹ́ mọ̀. Ẹni tó máa fi bu yín lẹ̀ wá, èmi dẹ̀ ti fi bu yín, kò sí nǹkan tẹ́ máa ṣe. Ẹ sọ mo ní Margaret, ó náà wá sọ̀rọ̀ ẹ̀ di táchà kanú ilé ẹ̀gbọ́n mi. Ah, ìyá, tẹ́ ẹ bá fẹ́ gbé òkú ẹ̀ jáde, ẹ wá gbé wèrè tẹ́ fi sọ̀kò sọ́dọ̀ wa kí n tó fi sọ̀kò padà lókùn fún yín. Èmi ò gbádùn o. Ẹ wo bí mi ò nọ́mà rárá rárá ni o. Mo wá fún yín ní wọ́ọ̀nì, mi ò dẹ̀ ní padà wá mọ́. Tí ẹ bá wá lẹ́yìn eléyìí kẹ́ ẹ wá mú ọmọ yín, tí ẹ bá fojú sunkún ẹ̀kẹ́ lọ́mọ àlè ni mí. Ṣẹ ní ẹjọ́ ya wèrè ni. Màá sọ fún yín pé mi gan ò gbádùn.
O ò gbádùn. Èmi náà dẹ̀ mọ̀ pé o ò gbádùn. O ò dẹ̀ ní gbádùn títí láé. Èmi àjẹ́.
Ayọ̀gọ̀, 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 kàlà.
Now, ṣé ìwọ náà rí nǹkan tí mo sọ sí? Eh? How many times ni mo ti máa warn ẹ? Mo ní kó má dá sí ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Oh, listen sí mi. Eh?
Kí n má dá sọ́rọ̀ ẹ̀gbọ́n mi?
Yes.
Ṣé ìwọ náà gbọ́ nǹkan tó sọ jáde ni? Kí n má dá sí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi àbí ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹlòmíì? Ẹ̀gbọ́n mi la máa sọ̀rọ̀ ń pẹ̀ yìí. Ó kí n rí ẹ̀gbọ́n mi nínú situation tí ó wà òkè, kí n dẹ̀ máa wò, kí n dẹ̀ máa sùn bíbá, kí n máa rọrùn. Mi lè ṣe. Sori, see, I am not regretting what I'm doing. Mo dẹ̀ máa continue.
Mo máa ṣe lọ ni nǹkan tí mo ṣe, mi ò regret ẹ o, because until tí woman yẹn bá tó fi lé ẹ̀gbọ́n mi sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún ẹ. Kí ló dé? Kí ló dé tí obìnrin ẹgbẹ́ mi máa fi ẹ̀gbọ́n mi sínú bondage, tínú mi á dẹ̀dùn, tí màá máa sùn, tí màá máa ọrùn nínú ilé mi? Kò possible o, mi ní gbà. Ẹ̀gbọ́n mi ń sọ tiwọn ni mo mọ̀ pé wọ́n sọ lójú lásán, because kò lè yí ẹ, kò lè yí anybody. Èmi mo mọ bẹ́ẹ̀ mi àtẹ̀gbọ́n mi ṣe dàgbà, mo mọ bá ṣe jọ wà, mo mọ bond wa, mo mọ love tó wà láàrin wa.
Ó dẹ̀ gbọ́ tèmi.
Okay.
Gbogbo nǹkan tí mi ń sọ fún ẹ yìí, ẹ́ torí pé ó jẹ́ ìyàwó mi, torí pé ìfẹ́ tí mo ní sí ẹ mo fi ń sọ fún ẹ. Look, ṣé o pé nǹkan tó ń ṣe yìí, ẹ́ tó ń ṣe fún ẹ̀gbọ́n ẹ yìí, àbúrò tèmi ò lè ṣe fún ọ.
Ó ṣe máa ṣe fún mi?
Mo mọ orí èèyàn tí wọ́n jẹ́ o.
Jọ ṣe máa ṣe fún mi? Ṣé mo fi ẹ́ sínú under bondage kankan ni?
You are not a prophet. Báwo ló ṣe máa sọ pé wọ́n wà ní under bondage? Oh, no, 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 baby, listen to me, please. Please listen to me.
Mi ò lè listen.
You are my wife. Ìfẹ́ kí ni ti ń ṣẹlẹ̀ sí ẹ now?
Mo understand, baby boy, ìwọ kọ́ ló ń bá mi lọ síbẹ̀ yẹn náà. Mo rí bẹ́ẹ̀ gbọ́n mi ṣe wà náà. Tí mo bá fi ẹ́ under bondage, àwọn family ò ní jẹ́ kọ́kọ́ tèmi náà balẹ̀ ń bíbáyìí. So ọkọ tiẹ̀ no deserve láti balẹ̀.
Baby, o ṣe calm down. Nǹkan táwọn ń face in family tiwa, is it not enough for you?
Ah, ní problem. General thing ló ń ṣe wá, broke, àwọn èèyàn máa ń broke, but ẹ̀gbọ́n mi, extraordinary thing ló ń ṣe wọ́n. Ẹ̀gbọ́n mi wà under bondage.
Baby, kí ló dé tí kankan ilé tiẹ̀ tí ò kì í ta ẹni dènà?
Bíi ti báwo?
Ìwọ̀n bàbá yẹn máa ní tan pẹ́pẹ́ ló ń gbìjẹ yín mọ́.
Wọ́n ètò máa sọ fún mi pé wọ́n bá ní ta pẹ́pẹ́ ń gbìjẹ yín mọ́. Èmi àtẹ̀gbọ́n mi jọ dàgbà ni, mo mọ nǹkan tá a jọ face.
Nǹkan tó ń ṣe yìí, ẹ́ tó bá desist, ó lè dá marriage wa rú.
How?
Ó lè dá family wa rú o.
How?
Ah, jẹ́ kí n sọ nǹkan fún ẹ o. Bíbélì sọ pé ọlọ́gbọ́n obìnrin ó tò ilé ara ẹ̀. Nígbà tí òmùgọ̀ obìnrin ó dá ilé ara ẹ̀ rú.
Ó dàrú.
Look, to be forewarned is to be forearmed.
Ṣó fẹ́ gbọ́?
I'm warning you now because I don't want you to have problem.
Excuse me, mi láì bó ṣe gbé ọ̀rọ̀ yìí. Mo fi pé ó yẹ kó support mi ni, mo rò pé mi ló yẹ kó support. Bọ́dà pé o ti ń support àwọn family ìyàwó ẹ̀gbọ́n mi.
Baby, kò rí bẹ́ẹ̀
No, má worry, má worry. Mi ò understand, ẹ̀gbọ́n mi ní í lọ, èmi nìyàwó ẹ̀. Bó ṣe ń behave yìí, òun jẹ́ kí n máa rò bóyá nǹkan kan ṣẹlẹ̀.
Ohun tó ń ṣe ò wà justifiable.
Kí ni mo ṣe?
I will not support such thing.
Why will you support it ìgbà tó jẹ́ pé irú kan náà jọ nìyí? Wo babe, please.
No, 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 no.
Excuse me.
Come back, I'm talking to you.
Excuse me.
Tí nǹkan tó ń ṣe tó bá wà justifiable, kí ló dé tí mi ò ní support ẹ? Mi ò lè support ẹ kó máa ṣe nǹkan tí ò make sense now. Báwo ni mo ṣe máa support ẹ kó lọ lé ilé ẹ̀gbọ́n ẹ, kó lọ kẹ́rù ìyàwó ẹ̀gbọ́n ẹ jáde? It doesn't make sense. My sister cannot do that thing to you. Eh? Kò lè ṣe fún ẹ now. But little thing, ó ti máa kò work out on me. It doesn't make any sense. Baby, baby, yeah, come back, come back, come back, come back.
Ẹ kí ni?
Ṣé o dẹ̀ ṣọ́ pé malaria lọmọ yìí ní ṣá?
Ah, kí ni irú ìbéèrè wo nìyẹn? Nǹkan tó sọ fún mi pé ó ṣe òun nìyẹn.
Malaria ló ní ló dẹ̀ ń bí.
Ṣé ni tó ní malaria kì í bì ni? Àbí kí ló insinuate gan?
Ṣé o rí gbogbo ẹ̀ ṣe funfun ni?
Mm-mm, ó yẹ kó ojú oní malaria pọ́n. Ṣojú oní malaria ò ní funfun? Bóyá kó ra blood tonic fún tó bá funfun.
Eh. Okay.
Eh.
Janet! Janet!
Ọmọlọmọ, ó lè jẹ́ AA níbẹ̀. Àbí ọ̀nà kan ló sọ lọ́jọ́ sí pé ó yẹ ká fumigate nǹkan, ẹ̀fọn ti pọ̀ nulẹ̀.
Okay.
AA máa ń wà prone to malaria.
So ẹ̀fọn wá jẹ́, kò sí wàhálà. Janet, báwo ló ṣe ń ṣe ẹ́?
You see, ṣé kò ń ṣe symptom malaria nìyẹn?
Hold on. Bọ́láhàn, ṣé ò fẹ́ wà láṣà? Kí ló ṣe ẹ́ ná? Ṣé ò lè ní kí ọmọ tí mo bá sọ̀rọ̀ ní yẹ kó sọ̀rọ̀ ni?
Má bínú.
Janet, oyè ó máa kó ẹ.
Ìyẹn náà necessary.
Ìtọ́ dẹ̀ ń kún mi, mo wá lọ ra chewing gum.
Ìtọ́ yẹn necessary, kò jẹ́ nǹkan aláta ni ẹ bá ṣò móyò.
Bọ́láhàn, enough of this. Tó o bá fẹ́ wàhálà, ṣé òun kó tún ti bẹ̀rẹ̀?
What?
Let me talk!
And I don't understand what you're saying.
Jọ, ibi ńkọ́, kò máa dùn ẹ́?
Ẹ bọ̀, ó ti fìgbà kan nígbà tó dé, ó complain pé òun náà sáà ń gbà yẹn.
Ó dáa. Èmi náà mọ̀, malaria yẹn ló ṣe ẹ́. Ẹ̀fọ́ pọ̀ nínú yàrá àbí? Ẹ̀fọ́ pọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní èè ní ẹ́. Ó dáa. Ẹ̀fọn jẹ́, ẹ̀fọn wà nínú ilé ẹ̀. Kò dẹ̀ sí insecticide tó fẹ́ fi pa.
O ò lè fleet. Kò sí wàhálà. Tó bá di àárọ̀ ọ̀la, very early in the morning, àjọ lọ sí hospital. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kí ni mo tẹ̀ ń sọ? Padà wá mi. Èyí ìlà máa lọ. Bẹ́ẹ̀ ni, ó yá, kí mọ́tò mi dà.
So o fẹ́ lọ ṣe o fẹ́ lọ ṣe test fún.
Ṣé o máa
Kó lóyún ni? Ṣọ́ sọ fún ẹ kó lóyún?
Báàgì mi dà. Ó yá, ó yá, nìṣó mú bọ̀.
Àbó wádìí wọn sọ pé mi mo fún lóyún.
Báàgì mi.
Wá wá wọ́n náà tó ń ṣe bí ẹlẹ́mìí géṣà, ó jẹ́ mọ̀ nǹkan tó ń ṣe.
Òyìn kọ́ mi ní.
Òyìn ń kó ẹ. Èmi mo ní o máa jẹun kánú. Àbí ìlú false accusation wọlé lé iná. Ah.
Gbọ́láhàn, ṣé orí tó bá lọ rí bí mo ṣe rò ó? Nǹkan tí mo máa fojú ẹ rí, ó máa gbà.
Ẹ wàá pa mí. Àbí? Tó bá pa mí tán wàá sun mí jẹ. After all, the only woman that knows the whereabouts of her husband is a widow. Tí bá kú tán tí mo wà nù sáré wálé máa tọ́ka sójú rí mi ní pé ibi tí mo pọkọ mi sí rè. Because I don't understand.
Troublemaker, destroyer, èṣù ń gbénú rẹ̀ ṣiṣẹ́ kíṣẹ́, you better don't dare.
Madam, kí ló dé tẹ́ ń wo ọmọ yìí ní ìran tí bá fi wọ̀ lára tó báyìí?
Ibà. So malaria ló ṣe Janet.
Because all necessary tests are carry out. Kò sí nǹkan tó ń ṣe o, kò lóyún. Malaria ló ń ṣe. And ó máa need láti gba drip kẹ́ tó lọ. Tó bá dẹ̀ ti délé, kẹ́ jẹ́ kó lọ rest.
Ṣé wọ́n lè fún ní injection àti oògùn tó bá necessary kó gbà kí n lè máa mú lọ?
You know, wọ́n máa fún ní drip.
Doctor, ẹ jọ̀ọ́, ìgbà wo lẹ́yìn àtọkọ mi ti sọ̀rọ̀ last?
Ah. What kind of insult is that? Ṣé o believe pé mo lè máa fi iṣẹ́ mi tàfàlà ni? Madam, please excuse me.
Ẹ kí ló lè tó yẹn? Mo béèrè question ni sir.
Excuse me, please, madam.
Ẹ báwo ni drip tẹ́lẹ̀ fẹ́ fún ọmọ?
Wọ́n máa attend sí yín ta.
Nǹkan ẹ ṣé.
Ṣe bí ẹ́ńjìnì àbẹ ẹnjìníà ló pè é, ebó ní kó sọ pé àwọn ọmọ ò lè mọ àwọn ọmọ tí ń dabẹ̀ ń rú, àwọn olórí ẹbí ò lè mọ̀ wọn. Wọ́n mọra wọn, wàláhì àwọn mọra wọn. Mo ṣe débẹ̀ báyìí tí mo lọ bá àwọn olórí ẹbí, mo tiẹ̀ bẹ̀rẹ̀ sí fóun lẹ́yìn tèmi ni. Àwọn ò mọ̀ pé èmi àti ẹ bákan la ṣe jọ rí sótìyé. Wọn mọ̀ pọ́n màǹtí mi ní bẹ inú ilé ọ̀dọ̀ rẹ̀ tó fẹ́. Nígbà tí mo wá ṣẹ̀ṣẹ̀ lé ohùn díẹ̀ fún wọn, wọ́n wá ní àwọn ọmọ àwọn náà ni pé àwọn làwọn máa ń rán wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé àwọn asa ti yanjú rẹ̀.
It's okay.
Wọ́n ní bàbá ti wá ṣe nǹkan kan bẹ̀ pé kò sí wàhálà.
Oh wow. Nah, that's good news. Èmi náà máa emboss yín so that wọ́n á lè kò sí wàhálà, máa dá padà.
Mo fún ọ lọ́tí o, kírètì méjì.
Màá lè sọ fún wọn kọjá ìyẹ̀pẹ̀, then importantly granite tí wọ́n náà need yẹ so that wọ́n á lè bẹ̀rẹ̀ iṣẹ́. It's alright. Kò sí wàhálà.
Sọ wá rí Gbọ́láhàn sórí àsìkò sẹ́ àsìkò sẹ́ àsìkò tó bá yẹ ká bára wa sọ tọrọ jà bára wa sọ. Gbogbo tí ń bẹ́ńlẹ̀ tí ń rùn lọ́tún lósì ń dùn mí o, ń sì ń dùn àwọn mọ̀lẹ́bí náà.
Ẹ wo, ẹ má bínú, ẹ bá mi lóòótọ́ sí. Ẹ jẹ́ kí n sáré ṣe one or two things now.
Ok.
Sorry, ẹ má bínú.
Ìbínú.
Hello, Sandra. Jọ̀ọ́, document mo send ẹ láàárọ̀, bá mi send ẹ sí mail. Ọ̀gá ti béèrè fún already. So mo rí mail wọ́n sí. Alright, ó ṣe. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, kí n tó gbàgbé mi sílẹ̀.
Gbọ́láhàn, mọ́ bí jẹ́ ń béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣé o sì lọ́gàá ni?
Ọ̀ ọ̀. Ẹ mọ̀, mo ní board of trustees. Ṣé rí ibi iṣẹ́ yìí, we have board of directors. Èmi wà lára àwọn directors yẹn. Then àwa ní chairman, overall chairman. Ẹ so bó ṣe lọ nìyẹn.
Bí mo ṣe wà ó tún lọ́gàá. Wàláì tó bá jẹ́ párá àta ló sọ fún mi. Àbí mo gbọ́ lẹ́nu ará àta yìí nígbà o. Yìí nígbà o.
It's okay.
Ọ̀dà kò sí wàhálà.
Mo ń gbọ́ yín lọ.
Ọ̀rọ̀ ti Margaret òun ló jẹ mí lógún. Bó ṣe mọ gbọ́n mo ṣe ń ṣe ń dùn mí, ń bà mí nú jẹ́, ń bà mí nú jẹ́. Mo wá wò pé àṣà lè máa wo ọ̀rọ̀ yìí kó máa lọ báyìí. Mo wá wò pé gbogbo nǹkan tó bá dáa ọ̀fà àdúrà, ní tó bá kú díẹ̀ káàtó náà àdúrà ló fẹ́. Ẹnìkan ti wá ju ibì kan fún mi. Wọ́n ní bàbá débẹ̀, wọ́n ní bí èèyàn bá bu omi sí lẹ́nu, pé bu omi sẹ́nu mọ́ tu o, mọ́ sì gbé mu o, kò ní gbé mu. Ibi tó bá fi sí ibẹ̀ ní òjò kò sí.
Ah, really?
Ọlọ́run pé gbogbo kò gbọ́rọ̀ yìí ṣe kò gbọ́rọ̀ sí mi lẹ́nu yìí ṣe tinú ẹ̀ kò sí ń tọ́jú ọmọ agídí ó wọlé lọ ni. Tó bá ní kó wọlé yóò wọlé, tó bá ní kó jáde yóò jáde. Ìdí táwa náà ṣe múra sí gbogbo kinní tá à ń ṣe yìí ni pé ó ti ń dójú ti àǹtí mi náà o.
Ẹ̀gbọ́n, ṣe rówó tó níyẹn àkókò kan, èló gangan lẹ nílò?
Wọ́n tiẹ̀ tí wàá sọ iye kan ní pàtó, àmọ́ bẹ́mi ṣe ń wo bẹ̀rùn téèyàn bá níbi tàbá níbi ó lè rí bí 100.
Ó dẹ̀ máa tó.
100. Ẹ tí fowó ọkọ̀ sí o.
Ẹ máa ṣe 200. Ẹ máa send 200.
200,000.
Yeah. Ẹ jẹ́ ń ṣe báyìí mọ́. Máa ṣe ń sìn sí.
Ọbẹ̀ ṣe ní ìsìn.
Ẹ jẹ́ ń ṣe báyìí.
Sọ wá rí Gbọ́lá hàn, mọ́ sọ fáǹtì mi o. Ah, tó bá sọ fáǹtì mi, wọ́n lè mọ́ fojú ológun wò mí o.
Oh, really?
Ah, wọ́n lè mọ́ fojú ológun mi, wọ́n lè wò pé ẹsẹ̀ Àkàndé ti gùn gan.
Mi ò tiẹ̀ need láti sọ fún.
Mọ́ sọ fún wọn, mọ́ sọ fún wọn.
Mo bọ̀, ẹ ṣe bí same account yẹn ni.
Bẹ́ẹ̀ni. Ètò tún parí rẹ̀ ni o.
Yeah, òun náà ni.
Ó ní.
Ẹ ṣáà ṣe sùúrù fún mi o, ó ń bọ́fà lọ́wọ́.
Ó ti lọ.
No, ó ń bọ́fà lọ́wọ́, ó máa lọ. Ó máa lọ. Ó máa lọ.
Ẹnlẹ́ sẹ́rí àwọn tó jókòó ọ̀hún, ẹ fún wọn ní nǹkan, ẹ tún wo bíi náà, ẹ mú nǹkan fún wọn. Àwọn títẹ̀yìn, ẹ mú nǹkan fún wọn, ẹ má gbowó lọ́wọ́ wọn, màá san tó ti yé ń san. Ẹ pẹ̀lẹ́, ẹ kú fàájì.
Ẹ kú
Ẹ mọ mú ẹ mọ àbí kán tó kọ́kọ́ sí wa.
Kò sí wàhálà, kò sí wàhálà náà. Ẹ kú fàájì sàn.
Ṣé ń lọ díẹ̀ díẹ̀?
À ó lọ díẹ̀.
Ó ti lọ bá.
Èyí náà ń kọ́, ṣé wàá òkè?
Èmi.
Ẹ nà.
O tún béèrè pé ṣé mo wà òkè, mo fẹ́ wà òkè pa ni. Báà! Ah! Gbogbo ọ̀rọ̀ kan mi ní kó ti lọ. Kì í ṣe pé báyọ̀ ọtí ti dí mi lójú, mo ríran o. Mo ríran o. Gbogbo àwọn tí mo ní kó kó ọtí fún ọ ní tí wọ́n bá máa mu. Nítorí kálukú bá lè mu ni, má bá mi mọ́lẹ́jì owó o. Ò ní ya wèrè mọ́ tilẹ̀ o. Àwọn tó wà ń bí so ti fún ọ ní tí wọ́n mu. Àwọn tọ̀hún náà so ti fún ọ ní tí wọ́n mu. Torí tó bá ń gbọ́ ṣẹ̀kẹ̀dùgbẹ̀ ṣẹ̀kẹ̀dùgbẹ̀ tó ọmọ tí ọmọ túmọ̀ ìtumọ̀ ẹ̀ ni pé ọmọ tí wọ́n bí lé olówó. Èmi sọ fún bàbá olówó, àbúrò ìyá olówó ni mo jẹ́.
Really?
Nígbà tí àǹtí mi ń bọ̀ látọ̀run, wọ́n mọ̀ mọ̀ rán mi sí ni pé ìwọ o, ẹ̀yìn Àkàndé o, lọ bá àǹtí rẹ̀ náwó. Mo lè ná cash.
Ó wà ńlẹ̀ nìyẹn o.
Mo tún wá ní ATM lọ́wọ́ tó jẹ́ tàǹtí mi.
Really?
Èmi ni mo sọ pé ah, àǹtí mi lówó lọ́wọ́ bá.
Wow, That's my baby.
Wàlá tí n bá sọ pé mo fẹ́ sanwó ìlọ́la, ẹ mọ́ gbà o, màá san lónìí kẹ́ ẹ lè mọ̀ pé owó wà nílẹ̀. Ah!
Owó pọ̀ ńlẹ̀ bí ṣe.
Wàlá ẹ̀ máa ti mi débi njọ́ kan, ibẹ̀ lẹ́ẹ̀ ti mọ̀ pé mo léèyàn o.
Wow.
Ibẹ̀ lẹ́ẹ̀ ti mọ̀ pé mo léèyàn o. Mo lé ẹ a lè máa lọ tiwa.
À lè máa lọ. Sí nǹkan tá a tún dúró fún.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Let's go inside. Ká wọlé lọ. Oh baby.
Fàájì ti wọ̀ mí lára ni o.
Wow. Ẹ ṣáà enjoy ara yín.
Ká máa lọ.
Ẹ ká máa lọ. Ká máa lọ.
Ọ̀yà. Ọ̀yà.
Baby, baby.
Yeah.
Let's go there.
Ẹ mọ́dì mi mú ilé sọ̀ láyé mo ṣubú tì.
Gbogbo eré ni màá ṣe fún ẹ lálẹ́.
Ṣèbé mi ni.
Yes now. My baby.
Èmi tí mo kankan màá sì mú tí o.
Tẹ́lẹ̀ ńkọ́, a sì máa ṣe fàájì para wa lálẹ́ yìí.
Wàhálà bí alábàgbé ní ṣanlẹ̀ kékeré á tún máa gorí ẹni.
Ẹbí ara ọ̀rẹ́ asọ́ni di ATM, wọ́n á máa fi ní ṣe jẹun jẹun ṣe é rojú ayé.
Hello.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Hello. Hold on, hold on. Gbọ́dọ̀ ah. Ó yá abẹ́gbẹ́ sọ̀rọ̀ jọ.
Hello àǹtí mi.
Hello.
Àǹtí mi.
Hey, 50 million lówó mi kò dẹ̀ dín anything.
Ah! Mo ti dáràn o. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ jọ̀ọ́. Ah, 50 million níbo ni kí n ti rí?
You have just 10 minutes.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́.
Tó bá ti kọjá 10 minutes yẹn, òkúlẹ̀lẹ́jà ń tà á o, ó ti lọ nìyẹn o.
Níbo lẹ fẹ́ kí n wá 50 million sí? Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ní jẹ gbèsè 50 million kẹ. Ah! Ó ti pa fóònù, ó ti pa fóònù. Ah! Mo fẹ́ sá síta, mo fẹ́ pè 50 million, mo fẹ́ rówó. Àkàndé. Ah! Ah! Ẹlẹ́dàá mi o, níbo ni màá ti 50 million? Ẹlẹ́dàá mi, irú ogun wo rèé o?
Àkàndé orúkọ mi lẹ̀ ń gbọ́. Èmi kọ́ ló fi ṣeré. Ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín.
Má wulẹ̀ bẹ̀bẹ̀ because ó ti late fún ẹ. Yeah, èmi ni. Àkàndé àbí kí ni wọ́n ń porúkọ ẹ̀? Kí ló dé tí ò ní orí tí wọ́n ń rònà? Ò lórí tí wọ́n ń rò, ò níṣẹ́ lọ́wọ́, ò lówó lápò. Àfi kó máa jẹ́ ń lé orò jẹ́ ń lé egún káàkiri.
Mo ti ń ronú.
Ó lè ronú torí ó ti late. Ẹ ṣe òṣì kiri. Anyways, ìyẹn ò kí ń ṣe problem tèmi. But kí ló dé? Ṣé wọ́n rán yín sí family wa ni? Kí ló dé tí ẹ jẹ́ kí n gbádùn bọ̀dá mi? Ẹ jẹ́ kí mọ́mì mi gbádùn ọmọ ẹ̀. Ẹ fi wèrè Margaret Thatcher yín, ẹ fi yẹn deposit sílé ẹ̀gbọ́n mi.
Ara àwọn tí mo àbúrò yín ni mí.
Ìwọ náà tún ṣe wèrè kiri àdúgbò. Ẹ jẹ́ ká nísinmi. Owó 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 látọ̀dọ̀ ẹ̀gbọ́n mi all the time. Anyways, ìwọ ti di minus one, ó sí lára wọn mọ́. Yes, mo fẹ́ solve problem kan fẹ́ gbọ́n mi báyìí. Ẹ jọ, ẹ̀yin guys, mo need kidney.
Wọ́n pa mí ni.
Mo need ojú ẹ̀ kan, then mo need ibi ọwọ́ ìsàlẹ̀ yẹn. Ó máa kú náà ní tẹ́lẹ̀, kò sí nǹkan tá a fẹ́ fi ẹ̀ ṣe, ibi tó wà yìí ò lè escape ẹ̀. Ẹ jọ, mo need ẹ̀.
Ẹ wo èèyàn ó kù tán bá ti yọ.
Hands up, everybody. Drop your guns. Drop your guns now.
Are you sure pé madam ilẹ̀ rí?
Mo fi Ọlọ́run búra.
Madam.
Sir.
Ṣé ẹ gbọ́ nǹkan náà sọ ṣá?
Mo gbọ́ gbogbo nǹkan tó ń sọ, bọ́ mi ò lè believe wọn. Torí èmi ni mo mọ̀ wọn, bọ̀dá Kàndé. Wọ́n máa mú nǹkan.
Orí mi ti dàrú ní sọ̀hún.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
So, ṣẹ́yìn nìkan lóbìnrin tó máa ṣe sọ pé ẹ̀yin ni?
Ó ṣe máa jẹ́ mi sà. Kí ni mo ṣe mọ ibi tí wọ́n rìn sí? Àti pé kí ni mo ṣe fẹ́ kidnap wọn? Kí ni wọ́n ní tí mi ò ní tí mo ṣe máa wò pé kí n kidnap wọn ló
Ẹ wo bọ̀dọ̀ ọlọ́pàá, ṣé mọ́tàn yìí? Sẹ́rí bó ṣe yọ báyìí? Tẹ́ bá ń gbọ́ tọlọ́mọ kan ló sọ̀rọ̀ kókó làwa sojú. Ní sọ pé ẹ mú dáadáa o, ń gbowó lọ́wọ́ ẹ̀gbọ́n òun o, ń ṣe ẹ̀gbọ́n òun bákan o, ń ṣe kíní kan o, òun fẹ́ ṣèdájọ́ tọwọ́ ọ̀tọ̀ tara tòun fún o. Ní Fọlákẹ́ ìwọ ni ṣé mo fẹ́ tọ̀ ni?
Bọ́dà Kàndé mi kọ́ ẹ rí mi.
Ìwọ ni, ìwọ ni.
Wọ́n tẹ̀ bí ẹ bẹ́ẹ̀ ń pa irọ́. Even tẹ́ bá ṣe wá ní kankan against mi gan, kò yẹ kẹ́ máa parọ́ to the extent pé mo kidnap yín.
Mo dáràn.
Èmi ṣe máa kidnap yín fún kí nìyẹn?
Èmi ń parọ́.
Ẹ pa irọ́.
Okay.
Ìmúkùmù yín ti yí sí yín lórí.
Ẹ wò sá, ẹ má bínú sá, ẹ béèrè lọ́wọ́, ẹ má béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n gíga, ẹ béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n kúkúrú yìí, ẹ béèrè pé ṣé wọ́n rí ojú yìí àbọ̀ ọ̀rọ̀ ojú yìí, wọ́n jọ ń ṣiṣẹ́ ni o.
Rí ojú tèmi.
So, ìwọ fẹ́ máa kọ́ mi níṣẹ́ tèmi àbí?
Ẹ má bínú sá, ẹ má bínú sá.
That's okay. IPO.
Yes, sir.
This woman, did you see her at the crime of the scene?
Sir, we saw this woman at the crime spot pẹ̀lú àwọn ọ̀daràn yìí.
Àwọn ọ̀daràn wo?
Yes, òun ló ní kí wọ́n kan lápá kan ṣe léṣe.
Èmi.
I saw you there with my eyes.
Ẹ rí mi rọ́lẹ̀.
Madam. Wọ́n lọ́wọ́ ń bẹ̀, ṣé mo fẹ́ parọ́ fún yín ni? Ṣé mo parọ́ fún yín ni? Ó wà bẹ́ẹ̀ o, ó wà bẹ́ẹ̀.
O ò mọ ibi tó wà ní.
Ṣọ́fíìsì mi ló wà tó ń gbá tébù.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ dákun.
Ah,
Ó ká mi lára ni, ẹ má bínú.
that's okay.
Wọ́n kàn dé mi.
Brákọ̀dé.
You look at this woman. Ṣé ẹ rí obìnrin yìí? Àbẹ́ rí wọn?
Ọ̀gá ọlọ́pàá, àwọn òmìnirè rí o, tí ó ti yé, ó kàn ra nífẹsẹ̀ sí bó ṣe wà yẹn ni. Àwa ní mission adẹ̀ ní target tá à ń bá lọ. Àlàyé kan ń ṣe bla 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 ló ṣe forí kó nǹkan tó kó yẹn. Àmọ́ rí o.
Ha! Ẹ wo sá, ẹ mọ Fọlákẹ́ ni o, irọ́ báyé ẹ̀jẹ̀ gangan ni o.
Bọ̀dá yìí kan lè ń ṣe rọ́dọ̀rọ̀dán bí báyìí.
That's okay, that's okay, please. That's okay.
Sir.
That's okay.
Ẹ thank God ẹ ti gbọ́ pé wọ́n láwọn ọmọ mi rí ń sìn sá. Ṣé mi lè máa lọ?
Lọ serious boss ni.
Ṣé ẹ mọ bí tẹ́ wà ṣá, ẹ̀yin méjèèjì? Ẹ fẹ́ sọ mí dìde nìyẹn àbí?
Irọ́ òun ni ẹni kó jẹ́wọ́.
IPO.
Ẹ̀yin ní kẹ́ má sọ̀sọ̀kúsọ mọ́.
I'm talking.
Sorry sir.
Madam, IPO lòun rí yín.
Sir.
This man ó lóun rí yín. The prime suspect wọ́n láwọn ò rí yín.
Because wọn ò rí mi. IPO tó sọ pé àwọn rí mi, wọn mẹni tí wọ́n rí.
IPO.
And bọ̀dá mi.
Yes, sir.
That's okay. That's okay, please. For the last time, I will ask you. Did you see this woman at the crime of the scene?
Ọ̀gá, mo rí woman yìí pẹ̀lú ojú méjèèjì.
Báwo ni wọ́n ṣe wá escape?
Sir, that is what I don't understand.
You can never understand it because I wasn't there.
Sir.
Mi ò sí bẹ́ẹ̀. Ẹ ṣe máa rí mi nígbà tí mi ò sí bẹ́ẹ̀. Ọlọ́run ò ní parọ́ mọ́ yín o.
But I saw you.
You saw who? You saw who?
Hold on, madam. Ẹ wà ní crime of the scene. Ẹ make arrest. Suspect wà ń bẹ̀. O ò dẹ̀ mọ bó ṣe escape. O ò mọ bí ó ṣe disappear. Is that what you are telling me?
That is what I don't understand.
Sẹ́ẹ̀rí tẹ́ bá fẹ́ gbó tọrọ sà, ẹ má béèrè lọ́wọ́ ọkùnrin tó ga yìí o, ẹ béèrè lọ́wọ́ kúkúrú yìí, yóò jẹ́wọ́ fún yín o. Wọ́n jọ ń ṣiṣẹ́ ni o.
Àwọn àti táwọn jọ ń ṣiṣẹ́.
Ọ̀gá ọlọ́pàá, àwọn ò mọ woman yìí rà àti ẹ̀rí woman yìí, mission tó wá yàtọ̀ gan o.
Okay, IPO.
Yes, sir.
We will get to the root of this matter. We will continue our investigation. Bóyá arákùnrin ló parọ́ ni o, àbí arábìnrin.
Ẹ wò, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
Ẹ ṣọ́ ara yín o. Ẹ ṣọ́ ara yín gan. Ṣé realize pé ìyàwó lé ni mí? Wọ́n tẹ wá fi mí sínú mess yín náà. Tẹ bá tún yọ ẹ gbọ́dọ̀ gbàbọ̀ mi lọ ni. Ṣé wọ́n rán mi sí yín ni? Ṣé wọ́n rán yín sí mi ni?
Kí èèyàn tó ṣẹ̀ kó sì máa lẹ́nu níwájú ọlọ́pàá tẹ̀sí mọ́rin kankan ṣe sí.
That's okay. Take them away from my office. Oya.
Ah ah, excuse me. Please, can I call my husband?
Why not?
Ẹ sọ́kọ rẹ̀ kan ní sọ̀rọ̀, ẹ má jọ kọ̀kọ rẹ̀ o. Mọ̀dàrú lòun náà, wọ́n jọ ń ṣe alápàrútù ni wọ́n jọ ń ṣàpàrútù.
Ẹgbẹ́nu lọ jàre.
Báwo lẹ̀yin ṣe mọ̀?
Wọ́n jọ ń ṣiṣẹ́.
Come on, take them away from my office.
Ẹnu mi kò má pa mí o, mo ṣàmì ẹ̀.
Yes, baby.
Ẹnu wa kò má pa wá.
What?
Ẹnu kò bá
No, what are you saying? Police station. For what? Kidnapping? Oh, no, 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 no. How come? How did that happen? Okay, just tell me, which police station are you right now? Ah! Okay, you know what? Just give me a few minutes, I'll be there. Yes, give me a few minutes, I'll be there, I'll be there. Just give me a few minutes. Okay, all right.
Ayọ̀gọ̀, enmity, hostility,
Ṣótán orí òkèrè kòkó láwo tábàwí fọmọ ẹni àgbọ̀. Mo sọ fún ẹ, mi ò lè ká oyè ìgbà tí mo sọ fún ẹ bí mo ní kó má dà sí ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ. Ó listen, ó dá mi lóhùn náà.
Ọkọ mi, ẹ̀gbọ́n mi mà ní.
Yes.
Báwo ló ṣe máa sọ pé kí n má dá sọ́rọ̀ ẹ̀gbọ́n mi? Ṣé bíbọ́ tún tí mo fẹ́ fight fẹ́gbọ́n mi nìyẹn? Àwọn people yẹn ò ṣe associate mọ́. Ṣé bí ó ń kú ìyàwó ẹ̀gbọ́n mi bọ̀dá Kọ́dé yẹn? Ṣé bó ló insist pé kán arrest mi pé mi ni mo kidnap òun?
Baby, gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ náà, ó tún ṣì lẹ́nu láti máa sọ̀rọ̀.
Ṣé kidnapper ni mí ni?
Calm down, listen to me.
Ó ti dáa.
Hey, tó bá jẹ́ pé o ò dá sí ọ̀rọ̀ family wọn in the first place, ṣé nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣó máa ṣẹlẹ̀?
No, wọn lè mú ẹ náà, kí ló fẹ́ mú ẹ fún?
Ẹ̀gbọ́n mi kọ́ ni mò ń fight fún ni? Ẹ̀gbọ́n mi kọ́ ni mo ṣé nǹkan tó máa sọ nìyẹn? Èmi tí mọ̀ kan tí máa ṣe pé.
Tí ò bá jẹ́ pé àwọn kidnappers yẹn jẹ́wọ́ pé ò sí láàrin wọn, ó máa difficult láti ní pé mo fẹ́ gbá ẹ jáde ń bẹ̀ yẹn. And as a matter of fact, torí pé èmi náà láwọn èèyàn tí mo kọ́ tó ràn wá lọ́wọ́, tí ò bá jẹ́ bí ò ní jáde.
Bíbí bọ́ mi ń ṣe kidnappers, mo ti ní intention pé tí bá ṣe ń wẹ̀ tán, tí mo bá ti ṣe tán, máa lọ sue wọn, máa sue wọn fún defamation of character wọn. Wọ́n bá mi lórúkọ jẹ́, wọ́n bà inú mi jẹ́, ó jẹ́ káwọn èèyàn máa rí mi bí èèyàn burúkú. Mi nígbà.
Look, you need to Eh?
Mi nígbà.
O ní láti stop. Ṣùgbọ́n nǹkan tí mo sọ, this battle is not yours.
Ah, bàtú àná ẹni, àná ẹlẹ́gbọ́n mi, bàtú wa ni.
Ohun tó yẹ kó jẹ́ battle ẹ̀, ó ní àti ṣoríire mi àti pé kí ìwọ náà lè rí ọmọ bí.
Ah.
Yes.
Ọkọ mi, ṣíṣe òun fọmọ bú mi ni?
No, I can't do that.
Ṣé mi ò wọ ní bímọ ni?
Mi ò sọ pé ò ní bímọ, wá bí tiẹ̀. Bọ́ngbà tó yẹ kó dúró sílé, kájọjọ́ máa ṣètò bá a ṣe máa ṣoríire, bó ṣe máa bímọ. Ṣé ń jẹ́ ìwọ dúró sílé ni?
Àánú ẹ̀gbọ́n mi ló ṣe
Tó bá dalẹ́ òrí bó ṣe máa ń ṣe lálẹ́ ni. Tí màá ní ó yá lórí bẹ́ẹ̀dì, ò mọbi tó máa ń wà ní. Ó máa dúró síbi, ó máa kọ́, wọ́n máa pe ẹ̀gbọ́n ẹ̀.
Àánú wọn ló.
So ìgbà ogan mo tiẹ̀ fọ́ kàn wọ́n gan last? Ẹ mi ò rí around now. Ìgbà tí n bá rí ẹ gan, ọ̀rọ̀ nípa ìyàwó ẹ̀gbẹ́ ló máa pariwo. Kí ló ṣe é náà? This is too much.
Yes, sir. Wọ́n lọ arrest ẹ̀gbọ́n mi, Sister Fọlákẹ́, fún kidnapping issues. Ah, kí ló dé? Kí náà wá níbẹ̀? Ah, nǹkan tó rọ̀ ló ṣe sú mi nìyẹn. Eh? Kidnapping today, banditry tomorrow, even security level gan zero. Ah.
Bá a sì máa bá yínú tọ́lọ́ fi bá a yanjú ẹ̀, kò sí tá a ṣe sí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, bá a bá kìlọ̀ fọmọ ẹni agbó orí ọ̀kẹ́rẹ́ kókó láwo. Èmi ọmọ tí ń ṣe Fọlákẹ́ o. Ìmọ̀ tí ń ṣe, mo ti ní ọmọ lọ́dọ̀ wọn mọ́, ìmọ̀ tó tún wá lọ o. Abiru kí lélẹ́ síbẹ̀síbẹ̀ náà ò tó lọ náà bí mo ṣe kékeré tí mo yé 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 tó. Ẹ dídùn lọ lẹ́yìn àmọ́ dídùn lọ́dún là ń bọ́ rẹ̀ jẹ́ fọ́. Wọ́n ní ọ̀bá ṣe é ṣe kákọ́ rẹ̀ dàgbó. Òjò tó pàjẹ́ lóru. Ṣé yóò lè ròyìn? Òun lọ́mọ tó ju ẹ̀rí police.
Oh, daddy, daddy, ẹ ní láti máa bá Sister Fọlákẹ́ sọ̀rọ̀. Kò yẹ kó jẹ́ pé àwọn la máa máa rí irú nǹkan báyẹn. Ẹ má bá wọn sọ̀rọ̀ o.
Ẹ tó kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Oh my God.
Ẹ gbójú ẹ̀ sí ni. Orí ẹgbẹ́ rí dọ́sẹ̀lẹ̀ kò débẹ̀ o. Ọkọ̀ Fọlákẹ́ ló ẹsẹ̀ lọ gbà ní station. Ṣé wà ló ń wí? Ó ti wá dáa báyìí. Etí rẹ̀ ọ̀pọ̀ kò pàkó gbé ọ̀rọ̀ lẹ́nu mi. Fún lájọ kò mọ̀ yìí. Sọ́lọ́ ò ní gbọ́ ni èmi náà ò ní gbà fún.
Daddy, ẹ wò, mi ò tẹ̀lé dúró ń bìbà, mo fẹ́ máa lọ. I'm going back tomorrow.
Òun lọ lọ́la.
Bẹ́ẹ̀ni, mo ń lọ. Daddy, mo ní àkáǹtì.
Àfìgbà tó dé tó fi lọ náà, òtẹ́ẹ̀lì lọ takú sí. O sì tara ẹ.
Ẹ má bínú. Ẹ má bínú sir.
Ẹ ń bínú fara rẹ balẹ̀ àfi tó ọgbà tèmi. Àgbò ní ọ̀dà díẹ̀ ohun tèmi fẹ́ ni mo sọ fún ọ. Tó bá fẹ́ kí n bínú sí ọ, tèmi nù.
Ọ̀dà, ẹ má bínú. Ṣebí mo ṣì lákàntì tèmi lọ́wọ́. Ẹ máa gbọ́ gbọ̀ngàn. Ṣebí.
Èmi ò fẹ́ owó tí ò wúlò.
Ẹ má worry, daddy, má bá yín send.
Owó gidi ni kò jù sí mi o. Owó tí ó wọlé tí ó ṣe gbá tí ó mi lẹ̀kẹ̀kẹ̀ lẹ́kẹ̀ ni mo fẹ́ o.
Daddy, ẹ má worry. Ṣé ẹ trust mi ni? Ẹ like owó gan. Ẹ má worry, má bá yín ṣe.
Gbogbo ilẹ̀ ìwà pé èèyàn fẹ́ràn owó, irọ́ ìgbà tí fẹ́ràn owó òsì ni ìgbà fẹ́ràn.
Má bá yín
Tó bá gbé ìròwó náà ṣe bí mo ṣe bó ṣe wà lọ́wọ́ bá mi.
Ẹ má bá yín ṣe, daddy.
Sẹ́ndì owó gidi sí mi yóò dáa fún ọ.
All right, daddy.
Ọlọ́run bá ń sọ.
Yes, sir.
Ìkó ìkójú ìkó ìkóbálá. Ọmọ inú òde òsì ní rásẹ̀yìn òní rásájò.
Àmín, sir.
Mọ rántí ọmọ ẹni tí ò sí kẹ́ mo sì máa sọ fún ọ.
All right, sir.
Wọ́n sì gbàgbé o.
No problem.
Wọ́n gbàgbé wá ti dán ni o. Kéde tí wọ́n pèrè tí kí n tó rọ́wọ́ ẹ o. À á pàdé láyọ̀ o.
I got you, daddy.
Hey, yeah.
Bye.
Bye, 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 my daughter. Ẹ níbi tí sùn bá a ṣe ń bá yín nù, bá a ṣe ń bá yín nù tí èèyàn ju kò sí ní dáhùn sí kí ni ṣe Fọlákẹ́ báyìí.
Janet. Janet.
Sir. Ẹ káàbọ̀ sir. Ẹ káàbọ̀ sir.
Èmi náà ló ń kí ló nọ̀rọ̀ kí ẹ. Mo rí mọ́tò ìyàwó mi ń ta, bọ̀ mo wọlé mi ò rí bó lọ.
Ìgbà tá a jọ wà ní ṣọ́ọ̀bù, wọ́n rán mi iṣẹ́. Ìgbà tí mo dẹ̀ máa délé, mi ì bá wọn nulẹ̀. Mo dẹ̀ bí gate man pé ń bo náà lọ, ó lóun mọ̀ bí tán lọ.
Ọ̀dà.
Yes, sir. Lálákọ̀ọ́kọ́ sà, mo dúpẹ́ fóònù tẹ́ ra fún mi. Ẹ ṣé gan ni. Ṣùgbọ́n lẹ́lẹ́kejì, mi ì tún fẹ́ mọ́. Ọ̀tọ̀ lógun tó ń jà mí, ọ̀tọ̀.
Ọ̀tọ̀ lógun tó ń jà fún. Bẹ́ẹ̀ ṣe rí lára pálí, ọ̀tọ̀ lórúkọ tó wà lára pálí. Tí n bá ń tàn, ọ̀tọ̀ lórúkọ tó ń gbé jáde. Bíi kí bèbí máa jó, bíi kí n máa rókù, bíi kí n fi fóònù sí volume 7, kí n padà ní kọ̀ọ̀kọ́ wà ní volume 3. Wọ́n ní ẹ jọ̀ọ́, ẹ bá mi ra small phone. Bí kí n wà ní TikTok, màá kàn dédé bára mi ní Instagram, kò yé mi. Ẹ jọ̀ọ́ sà. Màdámù dẹ̀ mọ̀ pé ẹ ra fóònù fún mi, so ẹ safe sà. Ìgbà wo ni kí ẹ bá retí small phone? Sorry. Nokia.
Ẹ wò mọ́ mi, ó ti sún mi. Kò síbi tí mi ò ti wáyà omi sí. Ó kàn déédéé jáde ni. Ẹ mo pàgọ́ ẹ títí tí inú ilé lágbo ẹ ti ń rìn.
Mo ti dáràn.
Fóònù lọ.
Agbo ṣe kí nínú ilé? Fóònù wà nínú ilé.
Bẹ́ẹ̀ ni.
Ha, ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi, orí mi mà ní burú, mà ní fojú sunkún ọmọ mi, mà ní ọmọ mi ò mà ní dà wá tì í. Kí ló wá ṣẹlẹ̀ ń bolo wá bá mi wá dé báyìí?
Kò síbi tí mi ò ti wá lọ.
Ah, mo ti dáràn o.
Mo ti wá dọ́dọ̀ wọn ọ̀rẹ́ ibi tí mo mọ̀ pé ó lè rìn sí, mo ti wá débẹ̀.
Kí wàá ní màá ṣe báyìí? Kò ní ṣe pé ní gbólóhùn aṣọ.
Àmọ́ mi ṣe yẹ kẹ́ tún máa béèrè eléyìí ni. Ẹ̀yin náà mọ̀ pé mo manage ọmọ yìí ni, mo ń manage ẹ ni. Kò sígbà tí ó kì í fi fìtínà tì mí nínú ilé yìí. Kò ń ṣe pé a ní major argument náà tó fi jáde nílé, kò kọ̀ tí ẹ̀ yé mi ni.
Ẹlẹ́dàá mi má gbà bọ̀dé o, ó jẹ́ ká ṣe báyìí. Ìwọ máa wá sáwọn ibi tó bá lè wá sí, èmi náà máa wá lọ báyìí. Àwa àtúnjọ pàdé.
Ṣé wọ́n pé bóyá kí n dé police station Alágolo?
Ẹ lọ bẹ̀, lọ bẹ̀, èmi náà wo gbogbo tí
Tí wọ́n bá tiẹ̀ lè wọ́n tiẹ̀ lè bá wa mọ report nǹkan kan.
Fojú sunkún ọmọ o.
Máa pè yín mà.
Ọ̀rọ̀ àwọn iṣẹ́ ọkọ mi.
Wà ní gbogbo máa sáré kiri yẹn. Ah, láì ṣọmọ ní pure water no traffic, ọlọ́run má jẹ́ arógun àsáré pè. Àbí kí ni gbogbo eléyìí báyìí? Kí n pe Bọ́lájí náà, bí kí mi àti ẹ̀ tiẹ̀ kọ́kọ́ dé police station Alágolo yìí.
Hello? Ah. Àní à ń wá máa dààmú. Màdámù èwo tún ni? Ọ̀gá mi. Wọ́n kàn rìn lọ́nlé náà ni. Àmọ́ ibi tán lọ o. Kò sí traces, kò sí kankan. Wọ́n kàn sọra wọn di lámilámi ni. Ṣé mọ̀ pé àlọ́ lámilámi làárí ẹnìkan ìrábọ̀ ẹ̀? Àmọ́ látìgbà tó ti lọ ṣá, kò sáriwo, ọ̀gá ò jìyà, wọn ọ̀rẹ́ ni nà wọ́n. Ọlọ́run á fún wa rí, ìyẹn dẹ̀ dọwọ́ lọ ẹlẹ́dàá wọn. Wọ́n pè é padà, wọ́n pè é padà, kíní kan rúgbó ní ibi wíńdò tí wọ́n pè é padà.
What is happening? Kí ló ń ṣẹlẹ̀? The bone of contention, nobody knows. No, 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 nobody knows. What is happening?
Ìgbésẹ̀ mi ní pọ̀pọ̀pọ̀.
Kí ló ń ṣẹlẹ̀? The bone of contention, nobody knows. No, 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 nobody knows. Ayogo, enmity, hostility, calamity. Kúlúkúlù sẹ́, òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀. Yeah. Ìjẹtẹjẹtẹtẹ kẹ má jẹ dágòrò, ìyí ẹyí dó, ẹ má yí kòkó, tẹ bá yí kòkó, inú alámọ̀ wá bàjẹ́. Yeah. Get to the bridge before you cross it. Ayogo, Ayogo, Ayogo. Pain and pleasure, love and anger, temperamental in nature, easily getting into tantrum. Oh, trouble sleep, yanga go wake up. Yeah, troublemaker, funny embers of disunity. Ó lè di kọ̀rọ̀ sí kọ̀rọ̀, woro sí woro, iṣu àtàyànyàn, yam pepper scatter scatter. Ah, ọjọ́ burúkú, èṣù gbomi mu. Bad day, devil drink water. Yoro yoro yoro, calamity, ayogo, ayogo, ayogo. Pain and pleasure, love and anger, temperamental in nature, easily getting
Òní ọdún náà.
Ẹ ṣe sùúrù náà bàbá, ẹ ṣe bí nǹkan ẹ mọ̀ mí. Bí màdàm tó nílé mu wá rí.
Ẹ kí n lọ sọ fún màdàmú náà fáwọn àlejò.
Wọ́n mọ̀.
Ẹ wo bí ọlọ́mọkùnrin ẹjọ́ wọlé. Àwọn èèyàn wà lẹ́yìn ẹ̀, àǹtí mi wà ní.
Ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé gbogbo bàbá.
Èyí ò ní ọmọ sọ.
Ìyún ni kí n má sọ kí ni.
Wà nínà lónìí. Tó wà nínà lónìí. Iṣẹ́ bí màdàmú ọ̀bá fún mi láṣẹ kó ẹ lè wọlé.
Lúkú, kí ló fariwo?
Àwọn ọkùnrin máa yọ.
Èmi ni, èmi ni.
Àwọn ẹni ọdún ti dé o.
Èmi ni.
Wà títa ni.
Àwọn kan ń béèrè yìí.
Èmi ni.
Idiot yìí ni.
Èmi ni.
Ó fẹ́ da àkọ́dà bọ̀ wá jí nǹkan. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá bí? Kí ló ń wá káàkiri? Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ gangan tó tún padà wọnú ilé? Ìwọ ní God láti padà wọnú ilé wa bá mi. Ṣó ṣe rẹ̀ bó ṣí léyà?
Ẹ má bínú mà.
Kí ló gbàgbé ná? Ṣó fẹ́ dóògùn lẹ́nu àgbo fún ìkankan tó fẹ́ mú bíbà yìí? Ah, ẹ máa ṣe mistake láyé yín o. Ẹ jẹ́ kí o lè wọnú ilé mi wá. Ṣó fẹ́ dóògùn lẹ́ni? Jọ kí ló ń wá?
Kò dá nǹkan kan lẹ̀.
Ẹ jọ ta lẹ́yìn o, mi ò mọ̀ yín o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun.
Kí lẹ́yìn bẹ́ẹ̀ mi fún wọn ní mi ò mọ̀ yín? Kí ni nuisance wá ṣe bíbá yìí náà? Idiot lélẹ̀ náà. Tó bá ṣe wá padà wá wá fẹ́ tọrọ owó. Ṣé ẹ̀kọ́ kọ́mì lẹ́yìn kan máa tọrọ lọ́wọ́ mi bíbá yìí ni? Jẹ́ kí lẹ wá ṣe?
Ẹ wò, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí gan, a ti mọ̀ pé inú bí yín. Òun ló jẹ́ ká tẹ̀lé wa. Ẹ ṣáà wo tìkúnlẹ̀ àbíamọ wa ní wa lára.
Ẹ dákun.
Ṣé mo kọ́ sí idiot ṣe fún mi? Ah, ó ẹ̀ ṣe bẹ̀rẹ̀ wàhálà nù ayé ni o. Ó máa rí wàhálà, ó máa rí dààmú. Èmi mọ̀ pé bó o ṣe lọ ló ṣe máa bọ̀. Èmi ni mò ń jẹ́ Gbọ́láhàn, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, ẹ má ṣe hàn. Mo mọ̀ pé tó bá lọ tán, tó ti búrọ̀kì á padà wá pa mi pé òun nídìí owó, ó dẹ̀ ní rí kọ́bọ̀ gbà níwọ̀ yìí, ó ò láàánú, ó lè bá àánú Ọlọ́run pàdé.
Ẹ mú wálẹ̀.
Mi ò lè mú wálẹ̀ bí mo ṣe ní bọ̀bọ̀ nínú ẹ̀ ń bí mi. Tẹ́ bá mọ nǹkan tó ṣe fún mi, ẹ ní sọ nǹkan tẹ́ ń sọ yìí o. Ìjọsìn, tẹ́ bá mọ nǹkan tó ṣe, ṣé mọ́bìnrin lẹ́yìn náà? Kí n náwó léèyàn lórí, kí n ṣe wọlá lórí èèyàn pé mo fẹ́ jèrè ẹ̀, kó wá sọ fẹ́mi ní 9 minutes wípé òun fẹ́ lọ fẹ́ yàwó ní ìjọsìn àtiwọ́ àtìyàwó yẹn, ẹ má jọ sọ fún dànù ni.
Ẹ sọ bẹ́ẹ̀ máa jọ torí ìyàwó làwa ṣe wá.
Torí ẹ̀ ni o.
Ẹ ní gbọ́mọgbìn. Ẹ wo ìkúnlẹ̀ mi.
Ah, ẹ má kúnlẹ̀ fún, ẹ má kúnlẹ̀ fún.
Ọ̀rọ̀ yóò ní dojú. Ẹ ṣáà fi mí lẹ̀ báyìí. Ọ̀rọ̀ yóò ní dojú.
Bí kí ló dé ọ̀sẹ̀ tẹ́lẹ̀?
Alákòóbá. Ẹ wo, ẹ dákun.
Ẹ má bínú jàre.
Ṣé ẹ rí ìyàwó tẹ̀ wí náà? Òun gangan ni wàhálà. Ẹ mà ní gbọ́mọgbìn. Lórí ọ̀rọ̀ ìyàwó tẹ́ ẹ mẹ́nu báyẹn gangan gangan, òun ló gbé wa wá o.
Ọ̀rọ̀ yín ò yé mi o. Ṣé ẹ̀ ń bẹ̀ mí kí n lè ṣe second wife nítorí kò yé mi? Ṣé ìyáálé ni kí n jẹ́ ni àbíyàwó ni kí n wá jẹ́ fọ́mọ òfò tó lọ fẹ́ lọ́mọ tó ń pọ̀ wọn àti ẹ̀májọ́ sófo dànù ni? Ẹ wọ́n bá mi.
Ẹ má jẹ́ òṣòfò dànù.
Ẹ dákun.
Ìgbà tó mọ̀ pé onírú mọ́mì tán fáìn báyìí, tán dùn ún wò, tán ga, tán sí nǹkan lẹ̀. Kí ló wá dọ́dọ̀ ọmọ tèmi, ọmọ tèmi tí yóò tó rí bẹ́ẹ̀?
Ọ̀fà ni.
Ọ̀fà.
Ọ̀fà.
Ọ̀fà ni.
Níbo ló ti wá?
Ọ̀fà ró àbọ̀fà yìí.
Ó fa confusion.
Ẹ wò ó mọ̀, ẹ má bínú torí Ọlọ́run. Ṣe rí àwọn ọmọ kéékèèké bí wọ́n ṣe mọ̀ sí mi. Ẹ nírú ẹ o, ẹ fi yá Ọlọ́run o.
Mi ò ní wẹ̀ lọ́mọ. 5 years gbáko báyìí ló gbà lọ́wọ́ Bùnmi. Bẹ́ẹ̀ ni.
Ẹ wò mà, ẹ wò mà, ẹ dákun. Ṣe rí èmi, òun náà mọ irú èèyàn tí mo jẹ. Mo burú gan o, mo yá wèrè gan o. Ṣe rí, mo mọ̀ pé inú tí ń bí yín ló jẹ́ kẹ́ mọ̀ sọ ń tẹ̀ sọ, ẹ fà lé mi lọ́wọ́. Èmi ò bá wí tẹ́ ẹ mọ̀ pé mo bá yàn wí. Nígbà tí mo bọ́ mi ké wí ní ìsìnbá wíwà.
Ẹ jọ̀ọ́, ẹ ṣáà ẹ jẹ́ ká sọ pé báyìí lọmọ tèmi wà. Èmi á yọ̀ǹda ẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ má lọ jìnnà. Ṣé rí bí lè ṣe tó yìí, bó ṣe mọ, bó ṣe kéré tó, gbogbo ẹni Gbọ́láhàn mọ̀. Kò sí yàrá tí ò kì í wọ̀ nínú ilé.
Ń gbọ́, wọ́n ní location manager ni ẹ.
Ẹ kò rí bẹ́ẹ̀. Mo kò mọ́lé dáadáa ni torí mo wà bẹ́ẹ̀ gbà tàkìtẹ̀ tí ń bọ̀.
Ó mọ tinú tẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni, ó ń wọ kitchen, ó ń wọ bedroom, àjọ wà ní living room ni lọ́sàn-án, lóru, lágòjó òru, èmi àti ẹ̀ ni. Gbogbo ibi tí pool side wà látijọ́ máa ń ṣeré èmi àti ẹ̀. Kó wá bọ́ síbi tó bá wù níbẹ̀ àbí ibi tó bá rò wípé ìyàwó egbére tó ń fẹ́ wà, kó lọ mú un jáde bẹ́ẹ̀, kó mú un tẹ̀lé yín, kó máa kẹ́ máa mú lọlé.
Kásá ti rí ọmọ wa.
Ẹ torí gbogbo ibi tá à ń lọ pátápátá, wọ́n ní ọkọ ẹ̀ ṣe èèyàn kan.
Ọmọ àǹtí mi ṣe kókó sí mi gangan ni.
Àfi ká lọ bẹ́ẹ̀ àárọ̀ mọ́ mi.
Àárí. A ti wá àárí.
A sì wádìí, wọ́n lẹ́yìn ló ṣẹ̀. Ẹ wo, mo fi kúnlẹ̀ àbíyàn ọmọ bẹ̀yìn.
Ẹ má bínú, ẹ dákun.
Ẹ ní fojú sunkún ọmọ o.
Ẹ dákun.
Ẹrù tábí amọ̀ tí wọ́n ní gbé lẹ́nu ọ̀nà yín, ẹ ṣàánú mi.
Ibi tí ẹ parí ọ̀rọ̀ sí gan ni màá ti mú. Ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹrù ẹlẹ́rù, wọn ò ní gbé ka yín mọ́lé o. Ṣe rí gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ látàárọ̀, mi ì mọ nǹkan kan pẹ̀. Torí bó ṣe bí mo ṣe rí látijọ́ tó ti disappear kúrò nínú life nínú ṣe bí mi, mo fi sọ gbogbo nǹkan tí mò ń sọ o. Ẹ wo, níjọ́ tó ti lọ lèmi náà ti gbàgbé ẹni tó ń jẹ́ Gbọ́láhàn. Mi ní kankan fi ṣe, mi ò déyàwó ẹ̀ mọ̀. Màá ṣe wá kidnap ẹni tí mi ò dá mọ̀. Mi ò mọ̀ ìyàwó ẹ̀ gọ́dù mi hà. Ṣé mo rí ìyàwó ẹ̀ rí? Mo mẹ́ tó ń fẹ́, mo mẹ́ tó fi mí lẹ̀ fún tó bá lọ. Ṣé mo mọ̀ ni? Ẹ wo, ẹ wo sáà, ẹ wo mà, ẹrù tí ò kì í ṣe ti yín wọn ní ìdílé yín lórí o. This guy, I'm done with him. I don't have anything to do with him in my life again. Ẹ jọ̀ọ́, bí ẹ ṣe kóra yín wọlé yẹn náà ni kẹ́ ẹ ṣe kóra yín jáde.
Ẹ máa kó lọ wọn jáde, ọmọ tèmi tá à ń wá ní kẹ́ ẹ dá wa lọ.
Bóyá kẹ́ ẹ wọnú ilé, kẹ́ ẹ lọ wá jáde, kẹ́ ẹ lọ gbé jáde ibi tí mo fi sí. Tí máa fún ẹ ní kíní kalẹ̀. Máa ẹ wo daddy àti mummy, ẹ wọnú ilé, kẹ́ ẹ lọ mú jáde nínú yàrá. Mo ní mi ìwà ọmọ yín rí, mi ìmọ̀ ibi tó wà, bí òní ọkọ ṣe pẹ̀lú ẹ̀, ṣé kan mi wà bẹ́ẹ̀ ni? Ẹ fi ṣòfò dànù ni o, lókù ẹ tì wọ́n bọ́ síta. Ẹ wò sá, ẹ wò, ẹ wò bọ̀dá Gbọ́dá hàn. Bóyá kò sọ fún yín, ajá wà nínú ilé yìí.
Eh? Female or male?
Both, all of the above ló wà.
Ah, yeah, Rottweiler ni.
Dog.
Ẹ má fẹ̀yìn rìn jáde, ẹ má ti yín lọ kẹ́ ẹ tó lọ.
Àǹtí mi, àǹtí mi, tó bá rí bákan náà, ayé mi sórí burúkú o.
Mẹ́fẹ́, get out.
Wọ́n ní ọ̀jáde.
Aládánwò bàbá èwo èlé ló ń fún dà tó wà níbí, wọ́n ló ń san salary ẹ̀. Tó bá ẹ wo iṣẹ́ máa bọ́ lọ́wọ́ yín tó bá pẹ́ jù bẹ́ẹ̀.
Babe.
Gold digger 419, wọ́n lè ṣe 5 pounds sígbà tá a sọ èdè èèyàn tán.
Babe.
Ẹgbẹ́ sọ̀rọ̀ wọn ni ọmọ lọ, ó ti pẹ́ prison, òbí ṣe ń yọjú ní bí ọkọ̀ àwọn ẹlẹ́wọ̀n géètì. Máa lọ lẹ́yìn.
Ń gbé pé ẹ̀yin náà bí ìnú wọlé ṣe rí ládùúgbò oúnjẹ tá à ń fún yín jẹ, mi ìṣe lè blame yín. Ẹ̀ ń gba owó tí ò tó 100,000 lóṣù, ẹ̀ ń fẹ́yàwó mẹ́fà sínú ilé, ọmọ bíi 18. Bó ní gbèsè ayé yín ṣe fẹ́ rí? Tó bá ti bí yín dáńjọ́ mi, tó bá ti padà wá, ẹ ṣí gẹ̀ẹ́tì fẹ́ ní bọ́ọ̀dì tí mi fẹ́ rí kó wọnú ilé wa bá mi. Iṣẹ́ bọ́ lọ́wọ́ yín jọ yẹn.
Ọmọ sí o. Ah! Àbẹ́ rí nǹkan ẹni tí ẹni wá jìfà tí ọmọ fà á jẹ, á jẹ́ pé mi ni lẹ́gbẹ́ inú ilé ni. Iṣẹ́ kí n mò ń ṣe tẹ̀bí kí n máa wọlé kí n sì máa jáde, kí n máa wọlé kí n máa jáde ni. Ẹ ìbá ní kú bí sẹ́ẹ̀ ní kú bí ni ara tí wọ́n máa sọnù. Oúnjẹ tó tọ́ sí mi mo mọ̀ gbé fájá, oúnjẹ tó tọ́ sí mi mo gbé fọ̀tá mi jẹ. Gbẹ̀yìn náà lọ́nà tẹ́ ẹ lọ.
Wọ́n bá ẹ sọ, ò gbọ́, ó kọtí ikún, ò gbà. Tinú rẹ̀ ló ń ṣe. Give peace chance to reign. Say no to violence, it shall be well with you. Àjókòó jẹ́jẹ́, jókòó jẹ́jẹ́, àjókòó kunkun kò jẹ́ ó gbádùn ara. Troublemaker no go gree. Bí ọ̀rẹ́ ní bájà, àfògiri mọ́ra. Tọ̀nkẹ́rẹ́ tí iná bọ́lé pọn mi òkè rútodò. Battle ready at all times. Kì í jogun omi, kì í jogun ó sinmi. Ayọ̀gọ̀, ayọ̀gọ̀, ayọ̀gọ̀. Pain and pleasure, love and anger, temperamental in nature, easily getting into tantrum. Ayọ̀gọ̀, good riddance to bad rubbish. A journey of no return, helter skelter. Ah, from pillar to post, frying pan to fire, closer to hell, far from heaven. Ayogo, ayogo, chaos, causing hulabaloo. Yeah. Ayogo, ayogo, pain and pleasure, love and anger, temperamental in nature, easily getting into tantrum.
Gbọ́láhàn, Gbọ́láhàn, ẹ ṣe mo understand pain ẹ, mo dẹ̀ understand worries ẹ náà, but ọ̀rọ̀ àwọn obìnrin ò tó pọ́n báyẹn. Má bother ara ẹ bọ̀bọ̀. Ṣòrí kò ní sẹ́ni tíyàwó ẹ̀ máa rìn lọ bí ìyàwó tiẹ̀ ṣe rìn lọ yẹn tí ò ní wà worried bó ṣe ń wà worried yìí, bó ṣe bí ìyàwó ẹ̀ yẹn náà ni. Ó lè wá níbi tí wọ́n ti ń lapa tó pù ẹ̀ lọ́wọ́ ńsìn tí wọ́n ò mọ̀. So ọ̀gbẹ́ni, dára ìyá, kó jẹ́ ká jáde lọ, ká lọ ṣe fàájì ń ta.
Sorry.
Àwọn ọmọ gidi wà ń ta tó máa mú wọlé tó máa ṣe ìyàwó gidi fún ẹ, gbàgbé bóyá ṣẹlẹ̀.
Gbogbo nǹkan ní ọ̀bùn òní kò ń ṣe bíi tòun. Yeah, ìyàwó mi lè ní pátá o, kó pariwo o, but ìyàwó mi ò lè ever yàn lé. Yeah. Mo dẹ̀ ti wá lọ sí police station. Wọ́n ní kò sí any report of kidnapping or banditry. So exactly what should I do?
Ah, wait, wait, wait. Nígbà tó lọ police station yẹn, ṣo sure pé anti-kidnapping squad ló lọ? Tó bá kàn wọ any department lọ ń bẹ̀ yẹn, wọ́n á máa sọ pé wọn ò gbọ́ report kankan ni. Ah, ìgbà tó rẹ̀ ti ní o trust ìyàwó ẹ nísìnyí, kájọ kúkú máa wà nìyẹn. Má worry, mi á try gbogbo possible best mi. Pé kémi náà lọ bá wọn kọ̀ọ̀kan, àwọn security agency kọ̀ọ̀kan tí máa contact ni, wọ́n máa bá wa wá jáde. But wo ní láti wà worried bọ̀bọ̀.
Eléyìí tún lè máa affect nǹkan míì fún wa, ó mọ ní. Gbọ́láhàn, Gbọ́láhàn, ṣe bí wọn ni òun bá sọ.
Jẹ́ kí n make calls now.
Then okay, you can.
Ayogo, enmity, hostility, calamity. Kúlúkúlù sẹ́, òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀.
Àdùkẹ́.
Ẹ wo, èèyàn kan ló pè mí ipe àwọn rí ìyàwó yín around park ní Ìjẹ̀bú.
Ìyẹn Margaret náà?
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ dá ẹ lójú?
Ah ah, bó ṣe pè mí náà mo ṣe ń bọ̀ nsìn. Mi ìdẹ̀rùpẹ́ níyẹn lè fún mi lófo.
Ní páàkì Ìjẹ̀bú?
Ẹ wo, ẹ ti ń pẹ́ o.
Kò sí wàhálà, ẹ ó mọ̀ kan, a máa lọ sí.
Ẹ wá, ẹ wá, ẹ wá, èmi àti yín ò lè jọ lọ. Mo ní ètò kan tí mo ń ṣe ní church. Ẹ wo, torí pé ó jẹ́ yín gan ni mo ṣe wá. Tí n bá kúrò níbí, mo lọ church nìyẹn. Ẹ má worry, má máa fàdúrà ràn yín lọ́wọ́. Ẹ máa rọ̀rẹ́ mi lágbára Ọlọ́run, ẹ máa rí.
Ọlọ́run àtúndé àtọ̀nà tiẹ̀ náà ṣe.
Àmín, àmín, àmín. Ó yá.
Ẹ no, jẹ́ kí n sáré make àwọn calls kankan, mi ò lè dárìnrìn yẹ. Mi ò lè dárìnrìn yẹ.
Ẹ tètè, ẹ ti ń pẹ́ o.
Ó ṣé gan, Àdùkẹ́.
Ọlọ́run á fún wa rí Ó dáná, kò sí wàhálà.
Ó ṣé, ó ṣé, Ọlọ́run àtún ilé àtọ̀nà tiẹ̀ náà ṣe. Ó ṣé gan. Ó ṣé, ó ṣé.
Calamity, Ayogo, Ayogo, Ayogo. Pain and pleasure, love and anger, temperamental in nature, easily getting into tantrum. Oh, irascible a woman and impassive man join together. Àjòkò jẹ́jẹ́, jókòó jẹ́jẹ́, àjòkò kunkun kò jẹ́ ó gbádùn ara. Troublemaker no go gree. Bí ọ̀rẹ́ ní bájà, àfògiri mọ́ra. Tọ̀nkẹ́rẹ́ tí iná bọ̀lé pọn mi òkè rútodò. Battle ready at all times. Kì í jogun omi, kì í jogun ó sinmi. Ayọ̀gọ̀, ayọ̀gọ̀, ayọ̀gọ̀. Pain and pleasure, love and anger.
Pẹpẹpẹ ń gbóhùn ẹpẹ ìgbìjà kan ń gbóhùn ìgbìjà. Wọ́n yọ̀rùn mi lógun dá ìrósì ọ̀run mi là ń ta ní òfògùn dá ìrósì àìró jẹun. Ah! Ah! Ogun dá ìrósì àìró níjọba yìí. Ah! Eléyìí tèmi ń wò yìí, bí mo ṣe ń wò yìí, Ìṣẹ́yìn lọ́wọ́ yìí o.
Ìṣẹ́yìn.
Kí lọmọ mi lọ ṣe ń sẹ́yìn?
Ìṣẹ́yìn òrò.
Ìṣẹ́yìn òrò ni mò ń wò yìí. Tẹ́ ẹ̀ bá tètè mọ́ra sí i, yọ̀ọ́dọ̀yọ̀. Àtọ̀yọ́ báyìí ń lọ sakínú o.
Bàbá, ẹ ṣàánú mi, ọmọ yín ò ní sọnù. Ẹ wo ojú kẹ̀kọ́ ojú kan èrè ni, ẹ ṣàánú mi.
Kí ni ń wá kiri?
Ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Ẹ mọ̀ nǹkan tí mi ò bá dá lábàá, just a suggestion. Ẹ sì sọ pé inú gbá ẹ ló serve as location, live location rẹ níbi tó wà tá ti rí ẹ. So bóyá kẹ́yìn tẹ̀lé wá ń sìn. So tá a bá ṣe ń drive lọ, ẹ kọ́ máa bá wa wọnú gbá ẹ as Google Map. Ṣe get, a máa fi trace ẹ.
Kò lè lọ bá wọn. Tó bá lọ bá wọn, ọmọ tán ní yọmọ ó ń lọ bìkan, yọ gbà bìkan bọ́ sí bìkan. Ètò yẹ kẹ́ ẹ ṣe fún wa ni ẹ bá wa mọ́lẹ̀, kẹ́ ẹ lo, kẹ́ ẹ bá wa kàn mọ́lẹ̀ síbẹ̀ ká dé bá ń bẹ̀.
Ẹ bá wa ṣe ni.
Ẹ kárí, kí n lo àbá mú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú àbá kan gbọ́dọ̀ mú nǹkan tì láyé mi.
Bẹ́ẹ̀ ni, ẹ bá wa
Ẹ kárí, mo gbọ́gbọ́n rẹ̀. Ìyẹn ò tó bá jẹ́ lásán, ẹni tójú lásán tí wọ́n bá fojú lásán ṣe nǹkan nìyẹn sọ báwọn. Eléyìí èsojú lásán. Bẹ́ẹ̀ ni mo ń sọ fún yín. Oògùn burúkú wọn ṣàṣì. Ayọ̀gọ̀ ni ẹ ṣàṣì. Ayọ̀gọ̀ wọn yọ̀ nù.
Láìsí ẹni tí ń jà sílẹ̀.
Bàbá, kí ló ń já yọ̀gọ̀? Ẹ ṣàánú.
Ọ̀kàrẹ̀, wọ́n lẹ́ni ọba béèrè ọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́ díẹ̀ gbọ́. Ayọ̀gọ̀ tẹ̀ ń wò yìí, tá a bá rí ayálégbé tó bá ya wèrè pàmbélé inú ilé tóun àti láńlọ́ọ̀dù rẹ̀ bá yarí tí ọgbà, ayọ̀gọ̀ wọn fi yọrú wọn nínú ilé. Tàbí tá a bá rọ́mọbìnrin tóun àtọkọ ẹ̀ tó ya wèrè pàmbélé tí ọ̀fẹ́ gbọ́rọ̀ sọ́kọ ẹ̀ lẹ́nu, irú bẹ́ẹ̀ wọ́n fa yọ̀gọ̀ yọ wọn kò nínú ilé ni. Èyí tí wọ́n fa yọ̀gọ̀ sínú.
Kí ni? Kí ló dé ẹ̀dẹ̀ ń wojú mi?
Ẹ ta ló sẹ̀?
Bí wọ́n lọ kọ ẹ̀ ta ló ṣe.
Ẹ mo mọ nǹkan tó ń jáyọ̀gọ̀ ni mo gbọ́ rí ni.
Ẹ wò sá, sẹ́rí àti ilé àti ọkọ rẹ̀ lójókòó yìí wọn ò já.
Kí ni? Ayọ̀bọ nìkan mo mọ̀, ìpájà ayọ̀bọ.
Oògùn là ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ẹ wo, ṣe rí ní tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, orí ikú ẹ̀mí ni wọ́n fi sí. Bẹ́ẹ̀ ni sẹ́yìn mọ̀ pé wọ́n ní ẹ̀mí kì í sunlé àná, àbí? Wọ́n ní labalábá labalábá lámilámi labalábá lámi lọ́fọ̀ ni. Àbẹ́ ìgbádùn mi, ẹ wá máa gbọ́ o. Ṣe rí wọ́n ní irú olúgàgà, irú olúgàgà kì í gbọ́dọ̀ pé lẹ̀súlẹ̀sú. Ẹni tí wọ́n fi ṣe lágbára púpọ̀ o.
Bàbá, kí la máa wá ṣe? Ẹ ṣàánú.
Ẹ dákun.
Ẹ wo ogun tá a sì rèé.
Ẹ wo, ó dà pé béèrè tí ń fẹ́ máa pọ̀ jù wọ́n. Ẹ jẹ́ ká tètè lọ, ẹ jẹ́ ká lè báyàwó mi ní Ìsẹ́yìn tó sọ.
Iye tó ṣe kókó ni kà ní kán bá mú kán múlẹ̀.
Ó ní kò ṣeé mú.
Wọn sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ bàbá, ẹ lè bá wa mú sílẹ̀ ní ká lè bá mi tó bá wà.
Ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù, ọ̀rọ̀ ọmọ múlẹ̀ kọ́ o. Ẹ wo ẹ̀yin fúnra ara yín, ẹ ronú ara yín. Ẹnikẹ́ni tẹ́ ẹ bá mọ̀ pé ẹsẹ̀ tó lè fi irú ìyà jẹ yín, ẹ̀yin ni ẹ rò ó.
Àǹtí mi, ẹ má kọjú sí mi, èmi ò sẹ̀yìn kankan, aláwàdà lèmi, mímọ́ sáwàdà káàkiri ni.
Gbọ́láhàn, ṣàánú mi, ta ló rò pé ó ṣe tó wá fẹ́ fìyà jẹ ọmọ tèmi látàrí? Ṣàánú mi.
Tàbí tí kò àti ẹ̀ já.
Bàbá, bàbá, báwo lẹ ṣe wá ṣe báyìí? Ṣé èmi nìkan ni ṣe fẹ́ sọ̀rọ̀ àná di bá mi kò júmọ́ tó mọ́mọ́ mi lọ́wọ́ ni? Ṣé ó yẹ kẹ́ máa sọ fún nǹkan tá a ṣe tá a ṣe ìdílé fi jóná? Ó ti sùn mí. Tọ́yìn. Ìjà lé ní wàhálà lọ́la, gbogbo ẹ̀kọ́ tiẹ̀ ti sùn mí, ìyàwó mi ò fi mí lọ́kàn balẹ̀. Ojoojúmọ́ ariwo, ìjà, ìpáǹlé, gbogbo ìwà báyìí ló kún sí ìyàwó mi lọ́wọ́. Ẹ wo, mi ò fẹ́ máa rí mọ́. Mi ò fẹ́ níyàwó mọ́. Mo fẹ́ dá wà.
Ó sì fẹ́nu lélẹ̀ kọ́ lọ. Ẹ wo, tọ́rọ̀ bá ti rí báwọn, ayọ̀gọ̀ là á lò fún ẹni bẹ́ẹ̀.
Ayọ̀gọ̀?
Ìfẹ́ àfẹ́wé. Ọmọ tí jáyọ̀gọ̀. Torí tí wọ́n bá fa ayọ̀gọ̀ yọ̀yàn lùúrú ẹni tá a lò fún báwọn. Tá a bá rí tí onílé àti ayálégbé rẹ̀ tí wọ́n bá ti ní ìjàngbọ̀n, táyálégbé bá ti ń fa wàhálà tí yóò fún àwọn onílé rẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ mọ́, tí wọ́n lé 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 tí ò lọ, irú rẹ̀ ayọ̀gọ̀ náà fi lé kúrò nílé. Èyí nù. Tá a bá wá rí ìyàwó tóun àtọkọ rẹ̀ tọrọ òun ò lójútùú mọ́, tó jẹ́ pé wàhálà lónìí, wàhálà lọ́la, tí wọ́n sọ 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 tí ọ̀gbọ́n tó ká gidi borí, irú ẹni bẹ́ẹ̀ á wà fàyọ̀gọ̀ yọ. Máa wá gbọ́rọ̀ ẹni bẹ́ẹ̀ o, kódà kò ní níran mú bàtà yìí. Ìfẹ́ àfẹ́wé, kódà tó bá wá tí èsì tó pọ̀lọ̀ rẹ̀ bá wá sí tó bá yẹ mú bàtà, yóò bẹ̀rẹ̀ sí máa rìn káàkiri. Tó bá rìn láti Ìkòròdú, yóò rìn dé Pọ́tá, láti Pọ́tá.
Ẹ má bínú. Èmi ò ní kíyàwó mi yà wèrè o, kó kọ̀ kúrò nílé fún mi ni mo sọ.
Kó sá máa rìn káàkiri.
Tó bá yẹ pé rírìn kiri ni ó láìkì rìn náà fẹ́ kàn tẹ́lẹ̀. Mo rìnrìn ni.
Yóò wá rìn.
Ẹ kò sí wàhálà.
Yóò rìn débi pé.
Ẹ má wọrí sẹ́, bí èlò ni kí n wá ṣe báyìí?
Yóò ná lówó kékeré, yóò ná tó bá bí 45,000.
Ó dà, máa ṣe 50 sí yín.
Ọ̀kárí, ó jèrè.
Yes, sir. Ẹ send account number yín máa.
Ọ̀yà jẹ́ máa pè báyìí náà ni, má jẹ́ ń sẹ̀ sẹ́yìn rẹ̀. Ẹ̀yin ó tún máa pè, àbí ò tí ì fẹ́ ká ṣe ni?
Àánú ẹ ṣé o, ẹ ṣé o.
Nítorí bá ti yá kẹ̀ ìpẹ́ mọ̀ tí ń bó ṣe wọ́n ní kankan kan léwé iná jómọ wàràwàrà lọ́mọdé tó kò ṣẹ̀ṣẹ̀ bọ̀ ilé ọ̀gbọ́n ọ̀gbà ní síwé àràgbà.
Ẹ ó yá, ẹ bá mi pe account number yín.
Ọ̀kárí, ọ̀yà, 83
33
92 64 73.
92 64 Bẹ́ẹ̀ mo bá wà lájọ fi ayọ̀gọ̀ tàbí yíyọ ìyàwó mi lé. Ṣó yẹ kí n máa mention ẹ lójú wọn ni?
Sọ wá yẹ kí n wá sí bùtá sí bó ṣe jẹ́ kí n ṣe bó ṣe ń kí ló pẹ́ kí n ṣe bó ṣe kí n ṣe bó ṣe ń ó ti lọ dẹ̀ndẹ̀ o.
Ibi tọ́rọ̀ dé dúró báyìí sí, mo fẹ́ ká fi ìyàwó mi ṣàwárí. Ẹ bẹ́ẹ̀ ni mo ti mí sí àyùn ẹ tí ń yún mi, mo fẹ́ ká rí.
Iṣẹ́ ńlá nu o.
Nǹkan tá a máa ṣe ni pé àádọ́gbọ̀n sọ fún wọn pé ẹni awo ló gbọ́dọ̀ wá, èèyàn ò lè fojú lásán wá. So èmi àkọ́ tẹ̀wó fẹ́yìn ẹ̀ wá lọ bá wà wá wá. Ẹ mọ̀ pé kò lè pẹ́ tẹ̀yìn àfi rí.
Tó bá jẹ́ báwọn, iṣẹ́ ńlá lọ fẹ́ gbélé lórí mi.
Ẹ máa sanwó o.
Èmi náà ó ṣètùtù kí n tó jáde.
Ẹ kò sí wàhálà, ẹ máa tẹ 500 bẹ́ẹ̀. Then lórí ìtọ́dọ̀ tèmi náà, ẹ báyìí máa ṣe tí gbogbo nǹkan máa fi ká tán. Ẹ ti get, máa pojú gbogbo owó yẹn dé sí 1 million.
Èló ló pé 1 million?
1 million, 1 million naira.
Ẹ ò mọ iye tí wọ́n rorí erin.
Ẹ kí ni 1 million wà tó ṣé màálù lẹ fẹ́ fi ṣètùtù ni?
Òun rorí erin, òun rà kó ń rà lórí díẹ̀.
Orí erin.
Ẹbọ ńlá mọ̀ ní kì í máa sọ̀rọ̀ kékeré, ọmọ rẹ̀ àjò tí ń rìn. Ọmọ ibi tí wọ́n wà dé. Ó ti rìn jìnnà.
Máa ṣe 1.2.
Kì í sọ̀rọ̀ báwọn, kì í sọ̀rọ̀ báwọn. Irú owó wo ni là ń sọ là ń dákọ̀ ọ̀hún? Ó kéré.
Èló ni kí n wá ṣe?
Pàjọ́dé.
Kí n pàjọ́ èdè. Láti ṣe pé ojú tó fẹ́ parí fẹ́ fọ́.
Èmi ọmọ o.
Ó dà, máa ṣe 1.5 sí yín.
N ò lè ṣe wàhálà o, àgbàlagbà mi ò lè má fi ṣe lágbàlagbà káàkiri lásán lásán. Tó bá mọ èyí tí mo fẹ́ ṣe fún ọ ni ó mọ̀ pé kódà kí n bá dákọ mẹ́ta 3 million ó ní náà.
1.7 wá kọ́.
Wo, n ò tiẹ̀ ṣe mọ́, n ò ṣe mọ́, n ò ráyè wo iṣẹ́ pọ̀ lọ́rùn mi, iṣẹ́ pọ̀ lọ́rùn mi, iṣẹ́ pọ̀ lọ́rùn mi.
Ó dà, mo ti gbọ́, máa ṣe 2 million. Máa ṣe 2 million sí sí wàhálà.
Olówó kan sí tẹ́lẹ̀ tó ń jẹ́
Èmi mo fowó báyìí jẹ. Ọjọ́ kí náà tí mo dé bí ẹ charge mi ju 50,000.
Ẹ jẹ́ òmù kìíní ìwà ń òdùgbẹ́ lọ rẹ.
Ẹ̀mí tí mo rà, ẹ̀mí tí mo rà.
Àwọn èèyàn sọ̀rọ̀ rẹ ò ní Kò ní sí ọ, kò ní tẹ́lẹ́lẹ́.
dààmú. Ṣe 2 million sí wàhálà.
Ọ̀kàrẹ̀.
Mo ti ṣe bẹ́ẹ̀.
Kì í só ti lọ.
Ẹ máa yẹ̀ wò.
Ọ̀dà ọ̀dà, ó jèrè o, ọ̀kárí mọ̀dé yìí, ọ̀kárí.
Mo rí yàn.
Ènìyàn ṣòro.
Èyí ṣe ńlá.
Ènìyàn burú.
Èdùmàrè ó fún arí àgbìyànjú owó nu.
Ṣọ́ra fáyé, ayé má lé
Inú òun ò dùn, n ò gbọ́ kó ṣe tólómtóló.
Ẹ wo àǹtí mi, ẹ yára sí ẹ jẹ́ àmúra sí kínní Gbọ́láhàn n lè sọ tàǹtí mi ni mò ń dùn o, tàǹtí mi mò ń dùn o, tàǹtí mi mò ń dùn o.
Fẹ́ lọ bá wa pèèyàn wá, kò sí wù.
Pẹ̀lú ohun tó le yìí, pẹ̀lú ohun tó le lọ́lọ́ ó ti má dà wá wà tán. Àǹtí mi, àǹtí mi, èmi ti lọ, èmi ti lọ, èmi ti lọ.
Ọlọ́wọ̀n ikú àwọn nípa kalẹ̀. Bọ́lá ti já wálẹ̀.
Bọ́lá, Bọ́lá,
Bọ́lá ti já wálẹ̀.
Bọ́lá ti já wálẹ̀. Bọ́lá, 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 mo dá àǹtí mi. Bọ́lá wọn ti gbé ọkọ̀ lọ sá lọ. Mo dá.
Òun ló lọkọ. Òun ló lọkọ.
Ọ̀tọ̀ níbi tẹ́ ṣe àwọn òwà bàjẹ́ sí, ọ̀tọ̀ níbi tẹ́ wọ́n wá kiri, sọ́mọ́ wá tún bí yín náà, ẹ padà wá. Kẹ́ wá máa béèrè béèrè, kẹ́ máa béèrè ń tẹ̀sẹ̀, kẹ́ máa gbọ́dọ̀ síwájú. Ọ̀dà mo tún sọ fún yín pé ẹ padà wá lẹ́ẹ̀kan sí, àní ẹ tún padà wá, kẹ́ ẹ padà wá, kẹ́ wá béèrè, kẹ́ wá béèrè béèrè lọ́wọ́.
Kò lè wọnú ilé yẹn o, kò sí, ò lè fògùn wọnú ilé mi. Ìka burúkú ni ẹ. A jọ lọ sójú ogun, ó dẹ̀ já wa sílẹ̀ lọ́hùn tó fẹ́ kí wọ́n fi àdá kan fi gé orí mi bọ́lẹ̀. Kí ni mo ṣe fún ẹ gan? Mo fún ẹ lọ́mọ, o fẹ́ pa mí.
Onímọ̀jà masala máa kíkanjú.
Mọ̀jà mọ́sá.
Lójú ogun.
Mọ́ sọ yìí o, mọ́ jẹ́ kí inú bí mi o, mọ́ jẹ́ ń wọ wèrè mọ́ lọ́wọ́ nífẹ̀ẹ́ o. Àǹtí mi, tábà sọ tí a bá ní pààrọ̀ tá à ní boná ọlọ́run mọ́ra. Ìgbà sẹ́mo pé mo ti bẹ̀yìn kó tó débi, ẹ dákun torí Ọlọ́run. Ṣe rí ẹni tó ṣe ń tó dùn mọ́ èèyàn, ó lè ṣe tí ó padà dùn yẹn o. Ẹ jẹ́ àgbà pé ó ṣe tó dùn wá ní sínú. Ẹ dákun, ẹ jẹ́ àdàpọ̀ mọ́ mọ́tọ́. Ẹ jẹ́ ká na sùúrù sí wọn.
Èmi ò tiẹ̀ mọ̀ pé tí wọnú mọ́tò.
Ó ṣe gbẹ́yìn ẹ̀ sọ́jẹ́rẹ́.
Mọ́ gbẹ̀yìn wa, mọ́ gbẹ̀yìn wa.
Mi ò wẹ̀yìn ni.
Tí mo tún gbá mọ́tò tí mo padà.
Ẹ mọ̀ pé sílẹ̀kùn ẹ wọlé ni àdá lásán.
Èmi náà wọlé, orí ẹ̀ ni ò pé wọ́n á bẹ̀ẹ́ lẹ́bẹ̀ẹ́ yà. Ṣé ní gbogbo tí wọ́n sọ yìí, ó ń tán ẹ jẹ ni o, torí èmi ò nígbà kó wọnú ilé yìí o. Èèyàn sọ mí lọ́mọ nù, ó tún wá já mi lẹ̀ pé kí mo kí fàdá gé mi lórí, ó wá sọ, ó wá bẹ̀rẹ̀ tán ẹni tó ṣe ń tó dùn ní èní, ẹ máa ṣe ń tó dùn ní kí ló kàn mí pẹ̀lú gbogbo sítórì tó sọ yẹn? Kò ní wọnú ilé yìí o, ó yẹ kó ti wà lẹ́wọ̀n bí mo ṣe sọ̀rọ̀ yìí ni.
Ṣe rí, èèyàn fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Tó bá yẹ pé mo fẹ́ sọ bó ṣe wà lọ́kàn mi gangan, àǹtí mi, wàhálà, ẹ̀yin lẹ mú wa lọ bí tí wọ́n ti fi àdá lé wa. Ẹ̀yin lẹni sí ti ń bẹ́lẹ̀ yìí o, títí ẹ̀ àdẹ́ńdọ̀mù ni o.
Àwọn ní main actor.
Ń gbọ́, wọ́n ní wọ́n ló ní script.
Òun ni.
Ẹni tó kọ́ ló lẹ̀bi lọ́wọ́.
Ta ló wá kọ́?
Ta ló tún kọ́ script?
Ọmọ mi ló kọ́.
Mo dáràn.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ mọ̀ tá a lè ṣe, ọ̀nà àbáyọ tèmi ń rò rè.
Wàá gbádùn mi, màá gbé ẹ lọ́tọ̀ ọlọ́pàá.
Ẹ mọ̀ tó tiẹ̀ wá sọ sí mi lọ́kàn báyìí. N tó sọ sí mi lọ́kàn ni pé bàbá tó dá eléyìí lẹ̀ gàngàn, sẹ́mi pé òun ló yẹ kí a tó padà lọ bá ká lè wo ojútùú sí ti ń bẹ́lẹ̀ yìí.
Bàbá wo?
Bàbá oníṣègùn tá a lọ bá.
Ṣèbó náà ló mú wa lọ bá bàbá oníjọ̀gọ́lù àbí àbáyọ̀bọ̀ àbí kí ló kọ́?
Padà síbẹ̀ pé ayọ̀gọ́ tí bàbá sọ àbí ayọ̀gọ̀ náà sọ kí wọ́n bá wójútùú sí àwọn òrójútùú àrí ẹni táwọn.
Máa fi wàhálà pa mí.
Tí bàbá yẹn bá máa bá wa wá Margaret, ó máa ná wa lówó.
Ẹ fún lówó.
Yóò ṣe kíni?
Ó máa ná wa lówó.
Ẹ fún lówó.
Àǹtí mi, ẹ̀yin lẹ kẹ́ fún alówó. Ẹ̀yin lẹ kẹ́ fún lówó. Ẹ̀yin kẹ́ fún lówó.
Máa kí n fi ọwọ́ òsì gba etí ẹ o. Ìwọ kọ́ ló mú wa lọ ilé babaláwo ni, ìwọ kọ́ mo tẹ̀lé lọ bẹ̀ ni. Mi ò délé babaláwo rí láyé mi, bó ní wábẹ̀ lọ́la báyìí, ìmọ̀nà tí ń gbàdé bẹ̀.
Àǹtí mi, délé babaláwo nígbà tí ìyàwó mi fẹ́.
Mo rò pórí tiẹ̀ ò pé ṣé gbaṣọ là ń sá lórùn nígbà tí àwọn fẹ́ bímọ àtìgbà tó ilé ìsọmọ mi nù ó ṣe papọ̀. Ẹ̀dẹ́ báyìí, ẹ̀dẹ́ báyìí, gbogbo ẹ̀ náà ni gbogbo ẹ̀ náà ká tẹ́bẹ̀ yẹ tẹ́bẹ̀ yìí. Òun ló mọ bàbá, òun ló ní ìyàwó tó sọnù. Ìwọ ni wàá fún wọn lówó.
Ìwọ ló yẹ kó náwó. Èmi kò mọ orí mi, ó dàbí pé orí mi ò
Kò pé, kò pé, bóyá ti ń ṣoògùn sí ẹ.
Ìwọ ló yẹ kó náwó. Àwọn ọmọ yàrá ẹnu fámìlì ni o. Gbọ́dọ̀ wàláì oníráǹkì jù mí lọ́nu fámìlì. Àǹtí mi, ìbọ̀kọ ọmọ àbúrò mi ó ní ráǹkì jù mí lọ inú fámìlì kan ló ti wá, fámìlì ọ̀tọ̀ làwọn ti wá.
Máa sán.
Wọ́n ní wọ́n lọ ẹ̀kọ́ náwó tí mẹ́lẹ̀ yìí o, mọ́jọ́ àfẹ́ tara wọn o.
Ọdúndún dewé borí àwọ̀ ọ̀run òun ayé. Ìwòrò làkàrà wá dífá fún alágbálúgbó omi.
Ìnáwó rìnàwó babaláwo dúdú ló dífá fún òru dúdú ẹ̀ sá ò dẹ̀dẹ̀kú rẹ̀ sá ò. Ó dífá fún ẹyin arúgbó lálá ọ̀gbìnrin kan abẹ́lẹ́nu aṣọ pàbójú ayẹyẹ gbẹ́kọ̀gbìn nísàlẹ̀. Èyí tí mo wúlò ní ọ babaláwo tó fọ́nà wọnú omi eléyìí ti dàjà ńkóró àkúdàbì ó ti dàjà ńkóró tó. Ìkúnnugún ẹ sáré tètè wá gbẹbọ, àkàlàmùgbọ́ ẹ sáré tètè wá gbẹbọ, ẹ wá gbọ́ mi sàṣẹ torí Margaret mo fi pè yín o. Margaret o, Margaret o, Margaret o, ibi tó dé dúró yìí ó di pé àwàsẹ́yìn ní tirẹ̀, àwàsẹ́yìn ní tirẹ̀, kó o dúró bẹ̀ kó o máa padà bọ̀ wálé. Bẹ́ẹ̀ ni mo ní tati wéré lóbóyin làkọ̀sìgbà lóbílẹ̀ abiyamọ kò ní gbogbo ẹ̀mí kó mọ́ tati wéré, kó o gbọ́ mi sàṣẹ o, kó o gbọ́ mi sàṣẹ. Ibi tó dé dúró náà ni kó o ti máa padà, kó o sẹ́rí padà, kó o máa padà bọ̀ nílé, kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Bí sẹ́rí padà wá kọ́ o, kára rí ọ yá, kára rí ọ gbọ̀nù. Gbogbo wọ́nranwọ̀nran rádaràda wérewère tó ń ṣe nílé ọkọ rẹ tó fi ń jà káàkiri, ẹnikẹ́ni tó bá wá dẹ́rù rẹ̀ wò kí bí ó padà sórí oníbi, ìwọ ti bọ́ bí ilẹ̀ fún níbi bọ́rọ́, torí àdó lórí adé, o ti bọ́ bí sílẹ̀ fún níbi bọ́rọ́, òdìdí ọlọ́run idà, o ti bọ́ bí ilẹ̀ fún níbi bọ́rọ́, akéèké onídìí àga, o ti bọ́ bí ilẹ̀ fún níbi bọ́rọ́, kí bí ọmọ padà sórí oníbi, kásàsí ọ padà sórí alásàsí, kó rí bẹ́ẹ̀ kọ́ sẹ́ bẹ́ẹ̀. Ọ̀sẹ̀ ló ní kọ́ sí ọ̀kà lọ́kà onídìí ti dé wàá bẹ́ẹ̀ lókìtà ètí mo wí bẹ́ẹ̀ lónìí, kó rí bẹ́ẹ̀ kọ́ sẹ́ bẹ́ẹ̀. Mo ní tati wéré ló bóyin làkọ̀sìgbà ló bílẹ̀ abiyamọ kò ní gbogbo ẹ̀mí kó mọ́ tati wéré. Margaret o, Margaret o, Margaret o, ìpè ayé ni kò jẹ́ o, ọ̀wọ́rọ̀ jẹ́ pé ọ̀run kọ́ ọmọ darí bọ̀ nílé, kó rí bẹ́ẹ̀ kọ́ sẹ́bẹ̀. Ẹ̀yìn yá o, ẹ̀ mọ̀ ṣeun o, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́. Ẹ̀yin ìyá mo dúpẹ́ o, ẹ̀yin ìyá mi òsùn àfi afẹ́kẹ́ ní ẹlẹ́yin ẹgbẹ́ olókìkí òru, ẹ̀yin òjì kùtùkùtù bomi ìbọ̀rọ̀ ojú ọ̀rá ni mo yèrò ni mo sọ gángan ní mo ru, mo mà dúpẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, ẹjọ́ ojú mi ń ṣiṣẹ́ orí bẹ́ẹ̀. Gbogbo ìyànjú tá a mọ̀ gbà lórí ọ̀rọ̀ yìí, ibi kọ̀ náà lọ́bẹ̀ fi ń lélẹ̀, ibi pẹlẹbẹ bẹ́ẹ̀ lọ́bẹ̀ sì fi ń lélẹ̀, ibi pẹlẹbẹ labẹ̀bẹ̀ náà sì fi ń lélẹ̀. Àwa wádìí rẹ̀ lọ́sọ̀tọ̀, àwa lọ sósì. Wọ́n sì wá fi hàn wọ́n wípé kòkòrò tí ń jẹ̀fọ́ abẹ́ ẹ̀fọ́ náà ló wà. Wọ́n ní kinní kan tó ta kókó tá a wójútu rẹ̀ tì tá a rí. Wọ́n ní tá a bá rí ojú kókó ìtú, a lè rójú tó ọ̀rọ̀ yìí o.
Ẹ bá wa tú.
Ẹ jèrè ká tú. Ẹ jèrè àdúrà gbà. Ẹ nígbà tí ìyàwó àti ní ká tú kókó tá a wà ń sọ yìí, ọ̀dọ̀ ìyá wa náà ló wà o.
Sẹ́rí láàrin èmi àti ọkùnrin sọkùnrin, ẹbí mi ẹbí mi léèrè, kò sí tí wọ́n mọ̀ tèmi ò mọ̀, só ti yé yín, màá ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn, só ti yé gẹ́gẹ́ bí ọkùnrin sọkùnrin.
Ìyá yín ẹ̀ wo.
Ìdèpínlẹ̀ àdúgbò ní ẹ̀sìn máa ń sọ ìwọ ntọ́ ọ̀mọ́ pọ̀, ìyàwó ẹ̀yìn ni ẹ̀yin lẹ́ẹ̀bá ni yẹ̀nà náà rẹ̀ ẹ bá ní túmọ̀ rẹ̀ kó lè bá yé wa.
Òun náà ni mò ń sọ.
Ẹ̀ ń díbọ́ ìyá wa, wọ́n ní bá ṣe bá mú mi àjò, gbẹ́gẹ̀rẹ̀ bá mú mi àjò, àwọn alábàlà sí àfàṣẹ sọ̀rọ̀ àbámọ́dákùn ní dá tiẹ̀ kọ́ mọ̀ sí. Gbogbo tí n bá ti wí lónìí kárọ̀ ọ̀rọ̀ mọ́, ẹ yẹ bẹ̀rẹ̀ sí wọn sún gbogbo tí ẹ mọ̀ pátá nípa inú ilé yìí, bí inú ilé yìí ṣe ń dojú ẹ bẹ̀rẹ̀ sí máa kà.
Ẹ dúró, mọ́mí ṣẹ́ nídìí omi ni ó dà ń pọ́n ṣe sùn.
Irọ́, ẹ ti ń pọ̀fọ̀ lé wọn lórí o.
Ẹ wo arákùnrin, ìwọ máa wò mí, tí n bá sọ fún ọ pé omi jóná pé kí n lá kéwù rẹ̀ wá, ó rí irú rẹ̀ ní àyín ní ìsìn, ẹ fọkàn yín balẹ̀, ẹ máa wò náà. Èmi àdàbà níjọ kìtìrì máa wò ará àtàwọn ọmọdé ló béèrè ní ọmọ agbẹ́mọ̀rù òun ọmọ agbẹ́mọ̀rù rẹ̀ tí ò ní ọ̀rá ẹ̀yà ẹ̀yà ṣàfihàn kankan báyìí léwé náà jó mọ́ wàràwàrà lọ́mọdé tó kò sì fún bọ̀.
Àǹtí mi, ẹ mọ́ wọnú ẹ̀mí bí o.
Ìwé àràgbà bẹ̀rẹ̀ sí máa kà.
Àǹtí mi.
Bẹ́ẹ̀ni, màrùmàrù báyìí ní sorógùn ọkà.
Ó dàbí pé nǹkan kan ti ṣe àǹtí mi o.
15 ó ṣe ọkọ̀ jẹ́ ẹyọ kan. 30 ó ṣe.
Nǹkan ti ṣe àǹtí mi o.
Ní 15 ó ṣe máa wòrán. Wo bójú bí imú bá farabalẹ̀ báyìí. Mo ní kójú yín ó farabalẹ̀ kẹ́ rí mú. Máa wòrán.
Kì í ṣẹ́jọ́ èmi náà. Kì í ṣẹ́jọ́ mi. Ṣé bẹ́ẹ̀ mọ̀ wípé Margaret nìkan ni mo ní láyé àti lọ́run?
Bẹ́ẹ̀ni, kò sí wájú, kò sí lẹ́yìn.
Mo dẹ̀ jìyà ńlé bàbá ẹ̀ gan-an.
Mi ò fẹ́ kọ́mọ mi náà jẹ́rú ìyà tí mo jẹ.
Bẹ́ẹ̀ni.
Torí pé mo lo ìfun kan bíi tejò. Mo wá rí pé ọmọ mi náà ti bẹ̀rẹ̀ sí lo irú ìfun bẹ́ẹ̀. Ṣàdédé ni mo gbọ́ pé ọmọ tèmi lọ fún kinní játijàti ní kídìní ẹ̀ láì sọ fún mi.
Hey, madam.
Yes, doctor.
Are you ready to donate your kidney for your husband?
Doctor, Gbọ́láhàn is my husband, and I can do anything to make him happy. I'm ready.
Are you sure?
Yeah.
Ṣé wọ́n ti fún yín ní fọ́ọ̀mù?
Yes, sir.
Ẹ dẹ̀ ti fill ẹ̀?
Yes, sir.
A jẹ́ pé ẹ máa lọ sílé láti lọ prepare wa ká tó lè carry out operation.
No problem. Ẹ jọ̀ọ́ sir, ṣé tẹ́ bá ti ṣe ṣọ́kọ mi máa wà okay?
Kò sí problem.
Èmi náà dẹ̀ máa wà okay.
Lágbára Ọlọ́run.
Okay.
Kí ni mo gbọ́? Kí ni rí?
Arákùnrin, wo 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 wo, ẹ tí gbọ́n kankan o.
Ẹ ní sùúrù, eléyìí tẹ́mi gbọ́ yìí náà, eléyìí ti pọ̀ ju kíndìnrín. Ṣé kíndìnrín ń dùn wọ ni? Kíndìnrín rẹ̀ bàjẹ́. Àbúrò mi Margaret wá fún wọn ní kíndìnrín, ó sì gbà á. Lèmi wá ń béèrè owó lọ́wọ́ rẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí bá wálé yìí lọ́mọ ka ìwọ̀nba títìtì lọ́mọ kà lè lọ. Ó ti gbà nǹkan tó tó bá lára àbúrò mi.
Tó o dẹ̀ mọ̀ wípé tí ọmọ tèmi bá wá dédé lọ kú, tọ̀tẹ̀ ẹ̀ bá kú, ṣé dìdìrín yóò ní fẹ́ yàwó mi?
Ẹ wo, ẹ jẹ́ ká bẹ̀ wọ́n ni.
Ẹ̀bẹ̀ bò ó kéré jẹ́ bẹ́ẹ̀. Ìyá.
Òun ló gbé mi, ló jẹ́ kí n gbéra láti wá agbára lọ sí ìgbèrí òkun. Kódà mo dé gbèrí ọ̀sà. Ìgbèrí ọ̀sà náà ti wá fún mi ní nǹkan tí mò ń wá. Wọ́n wá jẹ́ kó yé mi pé kò sí tí mo fẹ́ dà tí mi ò lè dà. Wọ́n jẹ́ kó yé mi pé kò sí tí mo fẹ́ fi èèyàn ṣe tí mi lè fi ṣe.
Àyín. Àǹtí mi.
Àwọn ìyá mi.
Àǹtí.
Àwọn ìyá òde o. Afẹ́jẹ́ níyẹn ní ibi olókìkí òru àwọn òjì kò sì bomi ìgboro bọ́jú.
Ní sùúrù bàbá o. Ṣé kìí sàwọn àjẹ́ náà sọ?
Àwọn alára ni mo sọ ni mo sàn. Kí ló dé? Ń bọ̀ lọ fẹ́ sálọ.
Kí ló?
Ọkọ̀ jáde o.
Àti máa fẹ́ sá ṣé ìwà ti ní rí ni. Bí màá ṣe màá kọ́kọ́ kó bàtà báyìí. Màá wá fẹ́ sílẹ̀kùn.
Tí n bá ju ọ ní kòkòrò yìí ló sì bọ́lẹ̀ báyìí, wọ́n sì ní ìṣe ìdógùn.
Sorry sir, ẹ má bínú.
Bá a bá da omi sínú kèrègbè tá a bá dà á lẹ̀ ìjò ni ọ̀yà ó ta ó kòkè tán.
Ṣé ẹ rí gbogbo ohun tọ́mọ mi ń ṣe pátápátá? Èmi mo wà ńbẹ̀. Ṣé o mọ̀ pé ò dojú tì mí rí? Má dojú eléyìí tì mí náà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àní gbogbo ohunkóhun tó lè dí Margaret lọ́wọ́ ìrìn àjò ẹ̀ lónìí, bó ṣe wù kó rí, lábẹ́ bó ṣe wù kó mọ, gbogbo ohunkóhun tó lè dí Margaret lọ́wọ́, irọ́ lè ṣùgbà tó lè dí Margaret lọ́wọ́ ìrìn àjò, gúúsù ni o tàbí àríwá, ẹ fi hàn mí. Ọ̀yẹ̀là bá a bá fẹ́ mọ lójú, a máa ríran.
Ẹnìkan rèé, ó wá fún ọkọ ẹ̀ lówó ń biṣẹ́. Ṣé bí ó ṣe máa ṣe rèé? Kò lè ṣẹlẹ̀, kò lè ṣeé ṣe ni, torí pé ohun tó dó bá ti dé kan kò gbọdọ̀ rí ta mọ́, kò gbọdọ̀ rí ni, kò gbọdọ̀ ṣẹlẹ̀. Gbogbo ìwà burúkú ayé ìtọ́mọ mi ń wù, èmi ni o. Níjọ́ tó fọ́ tẹlifíṣàn lé yín, èmi ni mo wà ń bẹ̀.
Ah, èèyàn àǹtí mi.
Don't mummy me at all. Àbúrò ẹ̀ Fọlákẹ́mi àbí kí lorúkọ ẹ̀ tó ń ṣẹnu pétépété wọ́nranwọ̀nran kiri tó wá ń bú mi pé mi ò kọ́ ọmọ mi, ọmọ mi ò lẹ́kọ̀ọ́. Mo rí pẹ́nu ẹ̀ ó fẹ́ ó ti fi kó bára ẹ̀ ló jẹ́ kó di ẹni tí wọ́n mú máwọn kidnappers tó ń bọ̀ Àkàndé.
Àbá mo ń sọ ọmọbìnrin yìí sọ fún ọ mo èmi àǹtí mi ti bayé jẹ́ o.
Ṣé o fẹ́ gbọ́? Èmi kíní burúkú yìí ni mo gba ṣòkòtò ń di ẹ̀ tí mo wá kóró àti bùbá sí ẹ lọ́rùn. Eléyìí tó ń ṣẹnu wọ́nranwọ̀nran yìí, eléyìí tó dúró tó dúró tó dàbí kùkùté yìí.
Sorry àǹtí mi, sorry, ẹ má bínú, ẹ dákun.
Mò ń wò ó, mò ń wò ìyá ara ẹ̀. Kì í ṣe ọmọ ìyá mi o, bàbá ló dè mí àti ẹ̀ pọ̀. Wọ́n ló kún ọmọ ìyá òun já tí bàbá ló máa ń níṣòro. Ṣó lè jọ ọmọ ìyá mi kó wá máa tàn mí gbowó lọ́wọ́ mi? Ṣé kò mọ̀ pé mo mọ̀ pé òun gbowó mi, òun ò fi ṣe kankan, wọn lọ́ọ̀bì kankan.
Ìgbà lọ́wọ́ èmi náà wọ́n ní má sọ fún mi.
Mo mọ̀ pé ó ń wá sọ́dọ̀ tiẹ̀ náà wá gbowó. Ìwọ ẹranko játijàti tó kó òun hánu bí ìṣùkú àgbàdo yìí. Ṣé ó yẹ kó o má sọ fún mi pé ọmọ mi fẹ́ fún ẹ kídìnì? Tó sì mọ̀ pé ọmọ ìyá ọkùnrin tí mo ní láyé lọ́rùn nìyẹn. Ṣé mi àti ẹ̀ tán ní sáà mọ́ra wa rí ni? Ilé ẹranko aláìlọ́pọlọ játijàti.
Ẹ má bínú mọ́.
Òjò ẹ̀sìn ẹ̀ ti ń ṣú dẹ̀ẹ̀dẹ̀ẹ̀dẹ̀.
Àǹtí mi, ẹ má jẹ́ kó jẹ bàbá.
Ó máa rọ̀ láì bóyá ibi tá a dúró sí náà ló máa ti rọ̀ o.
Ẹ ò bá yìí torí Ọlọ́run, ẹ bá ń bẹ àǹtí mi. Ojú ẹ̀sìn mi ẹ má jẹ́ ọ̀rọ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́ yìí tí ẹ mọ̀ pójú ọ̀rọ̀. Ojú ẹ̀sìn lè wí sáǹdì ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Olè, olójú kòkòrò, aláìnítẹ́lọ́rùn ẹ̀dá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó yẹ kí n sọ ẹ́ de ewúrẹ́ ni.
Àǹtí mi, àwọn sọ mí di ewúrẹ́, àwọn èèyàn fi mí sàṣọ ládùúgbò yìí o. Ó yà wèrè o. Ó sì èrè kan ládùúgbò pẹ̀lú àsùn o. Ẹ ní sí orí burúkú, ẹ ní ṣòfò. Ẹ dákun, ẹ bá ń bẹ̀ wọ́n bá mi. Ẹ jọ̀ọ́.
Ìwọ náà ń jẹ́ nílé òrò, ń jẹ́ nílé egungun.
Ẹ jọ̀ọ́.
Kí ló dé?
It was a mistake.
Kí ni?
It was àǹtí mi ti nà.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ má sọ mọ́ o.
Àǹtí mi.
Ẹ má sọ mọ́, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ má sọ mọ́ o, ẹ má sọ mọ́ o, ẹ má sọ mọ́ o. Gbogbo ṣebiṣebi ayé, gbogbo sìkàsìkà ayé, ẹ jẹ́ á máa rántí àti ká máa rántí ọjọ́.
Àǹtí mi.
Mo ní ẹ má sọ mọ́, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Lẹ́yìn ẹ bẹ́ẹ̀ sọ. Yes.
Ẹ jẹ́ ọkọ̀ tinú ẹ jẹ́ kí n tí ń bẹ́nu rẹ̀ tí ó bá pọ̀ kò ní lọ. Ẹ gbọ́dọ̀ pọ̀. Kí lè rí aṣebi? Tí èèyàn bá ṣebi títí, tó bá ṣèkà títí, kí lè rí rẹ̀? Bẹ́ẹ̀ ni, kí ni ìrí rẹ̀? Wọ́n ní gbogbo ṣebiṣebi ayé, ẹ rántí ọjọ́ kan tẹ́sùn tẹ́ ẹ̀ ní jí mọ́.
Ah.
Gbogbo sìkàsìkà ayé, ẹ rántí ọjọ́ kan. Kò sẹ́dákẹ́dá tí ó hùwà bí tí ò ní jèrè bí. Kò sẹ́dá tí ó ṣìkà tí ò ní jèrè kò á tán. Gbogbo wàhálà aláàlá rẹ̀ náà kí ló kàn?
Ha.
Kí ló dán?
Wàláyà wo ti lọ.
Wọ́n ní tó bá lájà tó bá ń ṣèkà, tó bá rántí ikú gà kó sùn tọkọtán báyìí.
Ha ha ha.
Ọ̀tán ìrírí ayé báyìí.
Ah. Hey, hey, bá mi, ẹ dákun. Ṣé àǹtí mi náà ni wọ́n ṣe ayọ̀ ọ̀gọ̀ tí a fi lé ọmọ wọn kúrò lé ọkọ?
Ẹ wo, ẹ gbàgbé lórí ìdọ̀rọ̀ ayọ̀gán wo. Ẹ fọkànbalẹ̀ wàá rọ̀ mọ́ wo. Ẹ àwa àwátì báyìí lóbìnrin wà nǹkan obìnrin ẹ sásọ gbogbo ẹ̀.
Ha.
Ẹ máa rí yàá rí.
Èèyàn burú wọ́n lé. Ṣọ́ra fáyé ayé mà lé o. Ẹni agbójú okùn lé nígbà mìíràn kì í jẹ́ ní àgbà. Ènìyàn burú èèyàn níkà o. Bí wọ́n ti mí pa ni náà náà ń gbani o, ayé le. Bí wọ́n ti ń ṣe ni náà náà ń gbani o, mo Aráyé mo sá, ọmọ aráyé kan gbá o, aráyé kan gbá, aráyé kan gbá ẹ̀, imú mà níkà o, imú mà níkà kò jẹ́.
Ṣòrí, ìwọ ni mo máa bẹ̀ kó foríjì mi, kó bá mi fojú pa gbogbo àṣìṣe mi rẹ́, kọ́lọ́ńdẹ̀ bá foríjì mọ́ mi lọ́nà ọ̀run.
Bọ́ tí Ayọ̀gò bá lẹ́rọ̀ ńkọ́, kí ló bá ṣẹlẹ̀?
Ṣòrí, tí obìnrin bá ti ń mú ilé gbóná fọkùnrin, kò sí ọ̀nà tí èṣù ò lè gbà fi lò wọ́n.
Mo kò ń ṣe bí èmi náà. Fault mọ́ mi ni. Mi dẹ̀ tún lè sọ pé fault wọn ni. Experience tí mọ́ mi ní ló jẹ́ kó take action yẹn. Àwọn èèyàn wa máa pè mí lálángàn náà.
Ìwọ fà lẹ́nu, nǹkan tó bá wù ẹ́ lẹ́nu ló lè fẹ́nu sọ. Èmi ni mo rí ẹ tó wù mí tí mo dẹ̀ fi ẹ́ ṣàyà. I think now we have to talk less about us to people. Let this be just you and I.
Ẹ̀rù ń bà mọ́mì ni. Látìgbà tí mọ́mì ti mọ̀ pé mo donate kidney fún ẹ, wọ́n ṣe ń panic. Pé kí nǹkan tó ṣẹlẹ̀ sáwọn máa lọ ṣẹlẹ̀ sí mi.
Now listen, that's the more reason you should know wípé I'll stand with you forever.
Take care.
Because a part of you is on the inside. I'm so sorry.
I'm sorry.
It's okay.
I love you.
Agbẹ́dẹ, agbẹ̀dẹ, agbẹ́dẹ lóbílẹ̀, ilẹ̀ ló bá tẹ̀pẹ́. Ìwọ agbára burúkú tí ń bẹ nínú afẹ́fẹ́ tó ń ṣẹbi, mo fẹ́ ọ̀dà nù. Torí wípé ọ̀nà mú tọ̀gbà, ìtọ́ ò ní balẹ̀ kó tún padà ẹnu.
Nǹkan ti ẹ. Olórí burúkú ni ẹ. Dúró bẹ́ẹ̀, ẹ kì í sákìjà lọ́gbẹ́. Ẹ múra yín kẹ́ lura yín lálùbàjẹ́.
Òṣòkùnrin ni mò ń sọ.
Òṣòkùnrin.
Olúmọmọrí mọ.
Ire.
Ìwòrì ọ̀yẹ̀kú, eégún ọ̀gbọ́dọ̀ ná babaláwo bẹ́ẹ̀ babaláwo ní ó gbọ́dọ̀ yájú sí eégún. Eégún dé o, onígbà àbálá dé o, ọlọ́pọ̀ èèyàn.
Ẹ padà bọ́lẹ̀ dọ́gba ni. Ẹ̀jẹ̀ gbogbo yín ní fi wẹ̀ tọmọtọmọ. Ìpa ìtàn ni.
Ewọ̀.
Ẹ ti dáràn.
Ikú rẹ̀ ló yẹ wù mí. Dákun gbà mí, kò lágbègbà. Ẹ jẹ́ yí àgbẹ̀tùbọ́dé kó kójú ogun òwòrì ọ̀yẹ̀kú.
Irọ́ ni. Ikú gúnyán mojúyán, àrùn ṣẹ̀bẹ̀ mọ́ ọbẹ̀ lónìí lónìí lọ́jáde láyé.
Bí kú bá gúnyán fún ọtọ́ bá wọn gún èmi ọ̀bọ jẹ.
Ilẹ̀! Ilẹ̀ mọ̀tẹ̀! Ilẹ̀ rí! Ilẹ̀ ọ̀nù!
Ọba ni mí. Èmi ní igbákejì òrìṣà.
Ẹnìkan ń lépa ẹ̀mí mi.
Wọ́n wí bẹ́ẹ̀ mo sì bá bẹ́ẹ̀. Kú.
Ó ti gbẹ́ mọ̀ wí o, mo wí mo sọ, mo sọ, mo sọ, mo tẹnu mọ́, mo ní ọmọ yìí o.
Bí kìnìún bá sọ́bà ń tẹ́ ìkísà, kì í sẹ́gbẹ́ tajà tẹran. Múra lọ́mọ ń bọ̀ o.
Ogun tó wà nílẹ̀ yìí àjàṣẹ́gun ní kábíyèsí, ẹ má fòyà.
Awí wúníwúní lorúkọ tá ń pa àwọn ìyá mi àjẹ́. Ikú ṣèrú atúmọ̀ lọ́jà bí òjò. Ẹ̀yin ìyá mi àjẹ́ o, ẹ bá ń bojú ẹ̀jẹ̀. Olúpọ̀pọ̀pọ̀ ẹ̀jẹ̀ pọ̀pọ̀pọ̀. Arírọ̀ ńlá jìgọ̀, arírọ̀ ńlá jìgọ̀. Àfọ̀rọ̀.
Kò lè ṣeé ṣe.
Kò ṣeé ṣe kan ò síbì kan.
Kékeré kékeré adìlẹ́lẹ́mu akẹ́kọ̀ọ́ tọ́jú ọmọ báyìí làwọn fi káwọ́ gbá. Máa kákọ̀, máa kákọ̀, máa káwọ̀, máa káwọ̀, máa ká, máa ká.
Alápẹ̀tẹ̀ inú o. Ẹ̀dọ̀gìrìtà fún wọlé. Àtàlápẹ̀tẹ̀ inú. Àtẹ̀dọ̀gìrìtà fún wọlé.
Méjèèjì mọ̀ pé ó dán lóbìnrin pọ̀. Ẹ̀yin méjèèjì, ẹ bẹ̀rẹ̀ sí ní jẹra yín níyàn. Ẹ mọ̀ tẹkọ̀rọ̀ yín. Ẹ tẹ́ pa. Ó dán lóbìnrin pọ̀.
Ayogo, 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 Calamity.
Ayogo, enmity, hostility, calamity. Kúlúkúlù sẹ́, òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀. Yeah. Ìjẹtẹjẹtẹtẹ kẹ má jẹ dágòrò, ìyí ẹyí dó, ẹ má yí kòkó, tẹ bá yí kòkó, inú alámọ̀ wá bàjẹ́. Yeah. Get to the bridge before you cross it. Ayogo, Ayogo, Ayogo. Pain and pleasure, love and anger, temperamental in nature, easily getting into tantrum. Oh, trouble sleep, and I go wake up. Yeah, troublemaker, funny embers of disunity. Ó lè di kọ̀rọ̀ sí kọ̀rọ̀, woro sí woro, iṣu àtàyànyàn, yam pepper scatter scatter. Ah, ọjọ́ burúkú èṣù gbomi mu, bad day devil drink water, yoro yoro yoro, calamity, ayogo, ayogo, ayogo. Pain and pleasure, love and anger, temperamental in nature, easily getting into tantrum. Oh, irascible a woman and impassive man join together. Àjòkò jẹ́jẹ́, jókòó jẹ́jẹ́, àjòkò kunkun kò jẹ́ ó gbádùn ara. Troublemaker no go gree. Bí ọ̀rẹ́ ní bájà, àfògiri mọ́ra. Tọ̀nkẹ́rẹ́ tí iná bọ̀lé pọn mi òkè rútodò. Battle ready at all times. Kì í jogun omi, kì í jogun ó sinmi. Ayọ̀gọ̀, ayọ̀gọ̀, ayọ̀gọ̀. Pain and pleasure, love and anger, temperamental in nature, easily getting into tantrum. Ayọ̀gọ̀, good riddance to bad rubbish. A journey of no return, helter skelter. Ah, from pillar to post, frying pan to fire, closer to hell, far from heaven. Ayogo, ayogo, chaos, causing hulabaloo. Yeah. Ayogo,